Ni sir, bẹ́ẹ̀ sir.
Hello ma.
Láti sinú.
Hello, mummy wa.
Yes, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes sir. Ṣé ẹ rí, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì bá yín. Ẹ bi mí pé kí nìdí?
Ẹ ṣáà wò.
Ṣé rí this justice, we are getting there. Ṣé rí ìgbà tí mo gbọ́ pé wọ́n ní wọ́n ti yí ọ̀rọ̀ ta ló embalm Mohbad tó yí lérí Àdúrà, I was so happy. Ẹ bi mí pé kí ni reason tínú mi fi dùn.
Ẹ tún ṣáà wò.
Ṣe rí, ẹ̀mí Àdúrà ò lè gbé. By the time tó bá dé court, he is going to confess. Ṣe rí, ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹjọ́ lèèyàn máa ń ní, ẹlòmíì máa ń rí wọn kì í wo òkun o.
Kò mọ̀ parí.
Ṣe rí tí bàbá, ok, bàbá tó dúró lérí pé ẹládùúrà ló ẹ̀ bá kò sí wàhálà, ẹja máa lọ sí court. Ṣé wọ́n rò bóyá bàbá gọ̀ ni? Bàbá ò gọ̀ náà. Bàbá mọ̀ pé kì í ṣàdúrà ló embalm. Everybody mọ̀ pé kì í ṣàdúrà ló embalm. Even gan, adájọ́ tó fẹ́ dájọ́ yẹn gan mọ̀ pé Àdúrà kọ́ ló embalm. So Àdúrà, ọpọlọ mélòó ló wà lórí Àdúrà? Wọ́n tàn án ní, wọ́n ti tàn pé má worry, bàbá ò ní gbà. Àwọn believe pé bàbá máa sọ pé òun drop, and by the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ sí court, Àdúrà máa confess, because okay, wọ́n tó bá sọ pé Àdúrà ló embalm, obviously that means pé kó tó embalm èèyàn, ó mọ nǹkan tó pa. Ṣé ń gbọ́ mi sà?
Clearly.
Tí Àdúrà bá wá sọ pé òun ò mọ nǹkan tó pa, wọ́n pè òun ni, ta ló pè ẹ́? Ok, tí Àdúrà bá wá sọ pé èèyàn báyìí báyìí ló pè òun, definitely èèyàn tó pè é ó wà ń bẹ̀. Kí ló pa? Tẹnu bá tún sọ pé òun ò mọ, wọ́n kàn pé ó ní pé ṣé òun léèyàn tó lè ẹ̀ bá mu. Ok, ta ló tún pé ìwọ? Ẹ wò ó, tẹrí tó bá fa gbùrù gbùrù á fa gbó.
Ẹ má jà tán, ẹ má jà tán.
Ẹ jẹ́ fi ọ̀rọ̀, ok, ẹ ti kóòdì nǹkan tí mo sọ rẹ̀.
Ah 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 ah
Ṣẹ́rí, obviously we will get this justice. Àwa ní ká má relent. We ṣẹ́rí, the moment tí mo gbọ́ pé wọ́n ti lérí Àdúrà, ah!
Ìtorí ẹ̀ mo yẹ fẹ́ carry strategize mi, nítorí ẹ̀ mo yẹ fẹ́ carry package ara wa níbí báyìí, ká má jàjẹ̀bi.
Pé mo, in fact, kì í ṣe pé mo sọ pé I was, in fact, ìdùnnú tó bá mi, it's too much, because ẹ̀mí Àdúrà ò lè gbé. By the time tí hearing bá bẹ̀rẹ̀, á jẹ́wọ́.
Alright, ẹ ṣe gan.
Ó máa jẹ́wọ́ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní rí bó ṣe ń lọ, á jẹ́wọ́. Wọ́n tẹ̀ tí bá yí lérí ẹ̀ báyìí, kò ṣeé reverse padà mọ́, àfi tó ń fún rẹ̀ bá wá jẹ́wọ́.
Alright.
Ẹ̀wọ̀, ẹ̀jẹ̀ ń Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, mi ì fẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ já máa bá lọ. Alright. Ẹ ṣé gan ma, ẹ ṣé. Mò ń bọ̀, ẹ̀yin panelist, mò ń bọ̀. Wọ́n ti ń ah, mo ní láti pè kàn.
Ó sà.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán ṣe.
Ṣé mo gba yín sí nǹkan tí kò yé gbogbo lawyers, gbogbo àwọn tó bá kọ lò, kí wọ́n jókòó kan máa bá mi gbọ́? Ṣé mọ̀ pé under one year ni èèyàn máa fi accept ọmọ? Gbogbo ọmọ tẹ bá accept ní ayé yín, tó bá ti pé one year, tọmọ yẹn bá pé 18 years, ló máa sọ pé òun ò ń ṣọmọ yìí mọ́. Ṣé mọ̀ pé ọmọ Mohbad kú kọ́ ọmọ yẹn tó pé one year? He was 5 months old. So the father of Mohbad has every right over that boy. Ṣé ẹ mọ̀ pé ìyá tó jáde pé òun ẹ̀ Mohbad ò ń ṣe ọmọ bàbá, bàbá ló tọ́ ọmọ yẹn di 27 good years, ọmọ ẹ̀ ni, and Mohbad never declared that the father is not his father. Ṣe rí Àdúrà tó wá jáde after pé ó ti di adult pé bàbá òun ṣe ọmọ ẹ, kò ń ṣe bàbá òun mọ́, kí bàbá declare pé kò ń ṣe ọmọ òun náà mọ́, kó disown ẹ̀ totally, kó wá go to court. Ṣe lè wá mọ̀ pé ọmọ tí Mohbad wá sílẹ̀, ṣe mọ̀ pé Mohbad, bàbá Mohbad has never declared pé bàbá òun ṣe bàbá òun? Ibẹ̀ ní bọ́sẹ̀ ò ti mọ ibi tí òun ti ń fi okùn so ara òun lọ́rùn. Ṣe rí àwọn ọmọ méjì tó kù yẹn, kí bàbá declare wọn pé tó bá sọ pé wọn ò ṣe bàbá òun, kí bàbá náà sọ pé kọ́ lọ wá bàbá, kọ́ má jẹ́ alọ́ba mọ́.
Ṣé wá rí tí wọ́n wá gbé wá yẹn pé wọ́n fi kó ogún yẹn o, DNA must be done because Mohbad died before that boy was a year old. Nǹkan tí kò yé Fálànà nìyẹn. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó ń tẹ̀lé wọn ní Nàìjíríà, ṣé mọ̀ pé ẹ̀yin náà tẹ́ bá bímọ nílùú òyìnbó, after one year tẹ́ bá ti accept ọmọ yẹn, tẹ́ bá wá tọ́ dàgbà, ọmọ yín ni, ó jẹ ọmọ yín, kò ṣe ọmọ yín, but tí DNA ẹ wá settle out of court, that is just it. Bọ̀ ṣe bí ẹ àdúrà tó sọ pé bàbá yẹn kò ń ṣe bàbá òun mọ́, kí bàbá náà kó gbé ẹsẹ̀ tì í, kó fi àtàǹpàkò kó tẹ̀ ẹ́, kó gbé fún ìyá ẹ̀, kí bàbá wa go on sí court. Ṣé wọ́n rò pé àwọn ya wèrè ni? Ṣe rí Liam Mohbad tó kú yẹn, Mohbad ò declare pé bàbá yẹn kò ń ṣe bàbá òun o, bàbá ló tọ́ dàgbà o, ó dẹ̀ acclaim pé bàbá ni bàbá òun. So Alọ́ba ni Liam sì ń jẹ́. Kí Wùmí tó lè fi ọmọ yẹn kó ogún lọ sẹ́, a máa ṣe DNA. Ìyẹn ni òye Fálànà. Àwa lọ́ọ̀yà àwa lórí Facebook àjókòó tì.
All right. Ẹ ṣé gan ma.
Okay, sir.
Ẹ ṣé. Now, mo ka comment kan, Pet Cage. Ó ní, "Mr. Lati, we must call the king's name reason. We must call the king's reason is because his name was mentioned in the petition." Pet Cage, mo wá fẹ́ sọ fún yín pé ṣé petition yẹn ló pa Mohbad? Ṣé petition tẹ́ ń sọ yẹn ló pa Mohbad? À ń wá ẹni tó pa Mohbad. Another case nìyẹn entire. Tí n bá dẹ̀ ní interest lórí petition, kò tí kò bad.
Hello, Mr. Lati.
Ó ti ń Pet Cage.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, justice for Mohbad.
Justice for
Justice will surely get.
Bẹ́ẹ̀ ni.
Ṣé irú tí mo rí lọ́rọ̀ àdúrà yẹn ni wípé ìyá Mohbad, tẹ́ bá lọ wo àdúrà, àdúrà jọba bẹ́ẹ̀ bíi nonsense. Ìyá Mohbad wá wò ó pé tóun bá ní àdúrà ni wípé bàbá àjọ ọwọ́ lẹ̀. Ìyá Mohbad ó dẹ̀ parọ́ ni. Àdúrà kò ṣàdúrà o, kọ́lìjó ní court. Ẹ wá wo gbogbo wọn tó wá pa fún wa, wọ́n wá ba gbogbo wa ní, wọ́n wá jẹ́ káwọn èèyàn ní ìrẹ̀wẹ̀sì ọkàn níjọ́ Thursday àbí Tuesday kan lọ sí zone 2 ni. Ẹ wá wò ó, ńgbà tí Punch wá gbé jáde ńsìn, a ṣẹ̀ṣẹ̀ wá rí òótọ́, ọwọ́ ń sáré kìtìkìtàkìtà. Ṣe wá rí CTC ti ọ̀rọ̀ tí Wùmí sọ, wọ́n ti ń kà jáde. Tẹ bá rí bó ṣe contradict rẹ̀, ó ń sọ níbẹ̀, ó ní Mohbad ti kú nílé. Nígbà tó tún yá, ó tún sọ pé Mohbad kú lọ hospital. Ṣé mọ̀pọ́ dẹ̀ sọ fún wa pé ńgbà tó rí pé go-slow ti pọ̀ jù lọ gbé Mohbad sórí orí bike. Ó ṣáà ti contradict rẹ̀ ṣá.
Bike.
Mo dẹ̀ dúpẹ́ pé sáàni tá a gbà, ó ti gba gbogbo ẹ̀. Ṣé rí àtẹ̀ntọ́ ẹ̀ bá mu Mohbad, ọ̀ bá bàbá Mohbad ló ní kó gbé wálé o. Tí bàbá Mohbad bá ní kó gbé wálé, ṣé bàbá Mohbad ní kó wá ẹ̀ bá mẹ̀ fóun ni? Torí kọ́ ọmọ ibi tó máa parọ́ sí, kò sí tó lè ṣe, a máa get justice. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀dà àti gba SAN, wọ́n sáré kàtàkàtà. Ṣé lè rí Mr. Falana, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Ibi tó kàn ti dùn mí pẹ̀lú àwọn Falana ni wípé èèyàn ti ẹ̀jẹ̀ bá ṣe pẹ́ lọ ṣe DNA test yẹn o, tẹ wá fẹ́ gba ọmọ àlè fáwọn alọ́ba o. Gbogbo ẹni tó bá mọ̀ pé ọmọ yẹn ìjọ ọmọ alọ́ba tó dẹ̀ fẹ́ gbà, kò sẹ́ni tá jèrè ọmọ títí dọ́mọ ọmọ ìyẹn lè bí rí o. Tó bá ti mọ̀ pé mistake ni o, kọ́ sọ fún Wùmí pé alọ́ba kọ́ ló ní ọmọ o, kọ̀ọ̀kan máa jà fún Wùmí pé Wùmí kọ́ ló pa ọkọ ẹ̀. Nǹkan tèmi rí táwọn Fálànà ṣe mistake yẹn. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣé gan. Now,
Hello, Mr. Lati.
I humble God. Thank you.
Màá join later.
Let's face Wunmi. Mo ń ka comment kan.
Sorry.
Let's face Wunmi since we don't mention Sam Larry, Naira Marley. So Oba one side now, one side for now. It's true.
Sorry. Can I interject, please? All right.
Yes, let's.
Thank you so much. Good morning, good afternoon, good evening. Pet Cage wrote something that we should start dragging Oba, and you said, "Is it Oba that killed Mohbad?"
Mo ní ṣé ó ní petition, mo ní ṣé petition yẹn ló pa Mohbad?
Petition. I will have to say this now. Petition kan ló pa Mohbad, but tá bá tún wá wo another way round.
Ká tún wò ó pé ok, àwọn tí ọba ń kó nísìn, kí ni offence wọn tí ọba fi ń kó wọn?
Offence wọn náà ní pé ó ń dárúkọ ọba mọ́nú kí ni ọba dẹ̀ nìkan má dárúkọ òun mọ́nú ẹ̀.
Ok, ọ̀rẹ́ àti gbọ́n pé ọba ní kó má dárúkọ òun mọ́ ni àti gbọ́, but ok, if at all tọ́ba ní kó má dárúkọ òun mọ́ wọn, ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ṣé wọ́n gbé cocaine ni? Defamation of character ni now, so they should be released by now if truly tó bá yẹ pé ọba òun wà involved.
Bá a sọ̀rọ̀ mo rí kọ̀ọ̀kan bóyá good news ni mi ì tí mọ̀ tó jẹ́ náà jẹ́ sáré ṣe.
If truly Oba is not involved in the matter, why is he arresting people? And why is we should look at it this way? Why is Konibaje, according to what he said, that is working for Oba? And we all know that Konibaje is working with Wunmi team. So if we check the, like, if we, how will I say it? Let's do our calculation this way, like, okay, Konibaje is working for Wunmi. At the same time, Konibaje is working for Oba. And everybody, according to what we heard, that it is that Liam is for Elegushi. So sorry, Sorry, let me land.
Sorry, sorry.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n land.
I don't want you, mi fẹ́ bí n ṣe fẹ́ ṣe nǹkan yàtọ̀ sí bí n bá ṣe ní bá ṣe fẹ́ ṣe. Ẹni tí ó bá ti gbà bí n ṣe fẹ́ ṣe yẹ kó filẹ̀. Ẹ ti get bá a fẹ́ ṣe nǹkan nìyẹn, bí kò á lè jàjà ẹbí bá a ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní ọ̀tá wa lára tó jẹ́ kó máa wà messed up. Ẹ understand? Ẹ jẹ́ ká ṣe neatly. Tá a bá yanjú Wùnmí, another case entirely. Èmi gan jókòó mo rò, another case entirely ní petition yẹn, another case. Àwa la ti ṣe mistake níbẹ̀rẹ̀. Another full case ni, kò ní ṣe pẹ̀lú who kpai Mohbad. Is a big case.
Hello.
Yeah, hello, Mr. Lati.
Yes, sir.
Ẹ jẹ́ kí n respond sí Perry.
Hello, Mr. Lati.
Ẹ jẹ́ kí n respond sí Perry. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa tá wà ní panel, tí wọ́n bá ti ní ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mute, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ̀kọ̀ọ̀kan ká ba lè gbọ́ra wa yé. Ẹ má bínú.
All right.
Sis, sis Perry, Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín.
Prince oya, mo gbọ́.
Tí ọba bá wà involve, Prince Adé, ẹ mute. Tí ọba bá wà involve, Wùmí ló máa point out sí. Tí Sam Larry bá wà involve, ẹ jẹ́ kí Wùmí point out sí. A máa deal pẹ̀lú petition yẹn later. Bullying is 100%, wọ́n máa jẹ́jọ́ yẹn.
Another Kí ló dé tá a fi Naira Marley sílẹ̀, tá a fi Naira Marley sílẹ̀, tá a sọ pé ká fi Naira Marley sílẹ̀, ká má kó pọ̀? Nígbà tá a fi Naira Marley sílẹ̀, ṣé kìí ṣe pé ẹ rí pé bá a ṣe move on kò ní wá lára, kò kà wá láyà?
Even Naira Marley sọ wípé tẹ́ ẹ̀ bá fojú ọ̀tẹ̀ wò ó, òun lè, ẹ lè sọ pé òun bully o, ó ní ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fojú ọ̀tẹ̀ wò, ẹ wò wípé àwọn tó ní àwọn fẹ́ gba Mohbad, àwọn ló padà ṣekú pa. So let's look at that angle and let's fight Wunmi.
Thank you.
No, it's not about pé kínní ọba tó kó àwọn Westo àbí Arifa, ó máa fi wọ́n lẹ̀.
Ó máa fi wọ́n lẹ̀ tabari package tabari inú.
Ṣe bórúkọ ẹ̀ ló ní ká má dá mọ́, á dárúkọ ẹ̀ mọ́, a máa drag Wùmí, a máa fún Wùmí gbẹ bí ìyá Mohbad ṣe máa ń sọ pé wọ́n ti fún wọn gbẹ.
Wọn ò dẹ̀ ní ká má gba justice, wọn ò ní ká má drag Wùnmí. Wọn ò show face páwọn ń jà fún Wùnmí. Ẹ jẹ́ kán show face páwọn ń jà fún Wùnmí náà. Àti ní evidence wípé wọ́n ń jà fún Wùnmí. Am I making any sense? Nǹkan tó mú ọba tá a fi lè fọba tá a lè fi Naira Marley sílẹ̀ àti Sam Larry tá a kó papọ̀, ẹ jẹ́ àfọba sílẹ̀ ká lè fèsì Wùnmí, ká má jàjà méjì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Yes sir. Even ká tiẹ̀ ro tàwọn èèyàn wa tó ti wà ní àtìmọ́lé, ká fílẹ̀ for now.
Àti get Ká má tún máa dáràn sí wọn lọ́rùn mọ́ àmọ́.
So later, there is no stone tá a máa filẹ̀ láì turn. Petcage, ẹ understand this is civil
Bá a ṣe sọ́gbà tí Samuel ti Naira Marley náà ni pé ẹ jẹ́ á kọ́kọ́ yanjú ẹni tó pa Mohbad náà. Ẹni bully yẹn kọ́ ló pa Mohbad. Bully yẹn gan is another case entirely tó yẹ pé bàbá Mohbad lè gbé síta on his own, ó lè sue ẹ̀ on his own tó bá ti ja gbogbo eléyìí tán. Ó ti get nǹkan tí mo mean, tó dẹ̀ máa gba compensation fún yẹn. Ẹ ti understand?
Lórí petition yẹn, bàbá Mohbad náà máa kọ petition padà sọ́ba.
Ẹ ti get. Ẹ jẹ́ káwọn legal team come because another big case ni petition tí ọba yẹn tó surround èèyàn bíi mẹ́ta ló involve.
Ọmọ òun. So that is just it.
Tá bá ní ká kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ́ ìrìn àjò tá à ń rìn, yóò máa ní ọ̀tá wa lára, stress yẹn máa ti pọ̀ jù. So ẹ jọ, ẹ Prince, ẹ sọ̀rọ̀.
Yeah, mo kí everybody lórí platform.
Host Mr. Lati, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan pẹ̀lú iṣẹ́ takuntakun tá a ti ń ṣe for a very long time yìí. Ẹ̀ǹkan tẹ̀mí kàn rí náà ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ is the best thing because on this very body, justice for Mohbad tí gbogbo wa tá à ń glamour fún yìí, the major point tá a ní gangan ni pé a fẹ́ wá ìdájọ́ òdodo lórí àwọn tó pa Mohbad. Now, tá a bá fẹ́ wá ìdájọ́ òdodo, ibo ni Mohbad ti kú?
Ilé ẹ̀.
Àwọn ló wà ń bẹ̀? Àwọn yẹn gangan la fẹ́ wá fà jáde, but tá a bá fẹ́ fà wọ́n jáde, a máa bẹ̀rẹ̀ lórí àwọn Nigerian police. Dímọ̀ tá a bá ṣe ń pariwo lé wọn lórí kí wọ́n bá wa wá ìdájọ́ òdodo, because a rí pé wọ́n fọwọ́ ń bo a lot fún wa. Ṣẹ́rí dímọ̀ tá a bá ṣe ń pariwo lé àwọn Nigerian police tí the whole world ń rí pé Nigerian police ò ṣe dáadáa, á tì wọ́n lójú, wọ́n á fẹ́ ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe. Now, tí wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀tọ́ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ lórí ibo ni Mohbad ti kú, àwọn wo ló wà ń bẹ̀. The first person tó dẹ̀ bá kọ́kọ́ mú pé ó wà ń bẹ̀ ni the second person in command nínú ilé yẹn after Mohbad.
Mo lè dẹ̀ ń drag láti jọjọ́ yìí.
After Mohbad, ìyàwó ẹ̀ ni. So ìyàwó ẹ̀ náà máa pè pé kí ló pa á. And after tí Mohbad tún wá kú gan, àwọn tó wà ń bẹ̀ náà, kí ni wọ́n ṣe sí i? Do they report to the next the necessary places kí ó tó di pé wọ́n carry out embalming? Ṣe rí èyí tí group wọn tí wọ́n ń gbé jáde pé kí wọ́n sọ pé àdúrà ni ó embalm ẹ̀ yẹn, àdúrà embalm ẹ̀ o, àdúrà embalm ẹ̀ o, ó ti involve because with law, everybody tó wà níbẹ̀ yẹn tí ò report, gbogbo wọn ni wọ́n ní case láti answer, and gbogbo wọn dẹ̀ náà máa charge. Ẹni tó embalm ẹ̀ o, ẹni tó witness ẹ̀ ńgbà tó embalm ẹ̀ o, ó ti ní iye charges tó máa charge wọn, ó ti ní years tí wọ́n máa serve. So àdúrà jáde pé òun lòun embalm ẹ̀ o, òun kò jáde o, ẹni àtẹni tó embalm ẹ̀ àti àdúrà tó wà ń bẹ̀ àti gbogbo àwọn yòókù tó wà ń bẹ̀, ẹni tó máa lọ sí 10 years imprisonment máa wà nínú wọn, ẹni tó máa lọ sí 5 years imprisonment ó máa wà nínú wọn. So àdúrà ò ní nǹkan kan ṣe
Ẹ ṣe àkíní yẹn jọ bá mi ṣe àkíní yìí.
Àdúrà ò ní nǹkan kan ṣe wípé bóyá tó sọ pé òun lòun embalm ẹ̀, ìyẹn ò sweep off case, ó ti di dandan. Now, lẹ́yìn ìyẹn, ọ̀rọ̀ tí Gucci or no Gucci, mi ò rò wẹ́ pé ó yẹ ká drag ẹ̀. Ibi tí ọ̀rọ̀ Gucci wà ò ju kíní tí Mohbad fún ara ẹ̀ tó ti kọ síta, petition tó ti kọ síta tẹ́lẹ̀.
Petition.
That one is now left to the father wípé ọmọ òun ti kọ petition against ẹni tẹ́lẹ̀ bọ́, wípé bóyá òun ló bí Liam, ìyẹn ò kàn wá. Tí Wùmí fúnra rẹ̀ tó bá ti jáde, tó ti confirm fún wa with DNA wípé ọmọ tí Mohbad ni àtìgbà tó bá dẹ̀ tí DNA bá dẹ̀ ti confirm ẹ̀ pé kò ń ṣe ti Mohbad, ibi tó bá òun kó gbọ́mọ lọ, kò bá gbé lọ ọ̀dọ̀ Gucci, kò bá gbé lọ ilé Mr. Lati, kò bá òun dẹ̀ ló mọ ibi tó fẹ́ gbọ́mọ ẹ̀ lọ, ìyẹn ò kàn wá. Àwa kàn mọ̀ ẹ́ pé a yọwọ́ ẹ̀ kúrò nínú life Mohbad, kó máa fi irọ́ gba ogún tí kò tọ́ sí. Ìyẹn gangan ni àwa ń face. So ẹ má jẹ́ kí ààrùn gbogbo ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ ọba kò ṣọba ń sìn, ká kọ́kọ́ yọ sọ́tọ̀, ká focus case tá à ń treat gangan pé kí ló pa Mohbad nínú ilé, àwọn wo ló witness ẹ̀ tán report tí wọ́n fi embalm ẹ̀. Law ló máa wá sọ fún wa pé ẹni tó witness, ẹni tó wà ń bẹ̀ tí kò fọwọ́ kàn án, bóyá kò lẹ́jọ́ láti jẹ́.
Brother mi, ẹ mọ̀ pé tá a bá gba justice tán lórí ẹni tó pa Mohbad, tó bá hun bàbá Mohbad, bàbá Mohbad gan á ti relief, ó lè wá máa sue ọba níkọ̀ọ̀kan, kó wá máa sue Tòní níkọ̀ọ̀kan, kó máa sue níkọ̀ọ̀kan, kó sue Naira Marley fún bully.
That is it. Pé petition tọmọ ikọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ àwọn tí wọ́n bully ẹ̀ rèé.
That get tó ti ní evidence ẹ̀ lọ́wọ́.
That is it. So mi ò bá sọ pé ká má máa ká fi, mi ò plead fún ọba o. But ká focus, ká wà focus.
Èmi kò plead, Tá a bá fẹ́ mọ̀ pa fẹ́ gba justice, nǹkan tí mo rí nìyẹn.
Ká wà focus. Nigerian police, ẹ ṣòótọ́ fún wa. Then Wunmi, kí ló pa Mohbad? Then lọ ṣe DNA. So àwọn nǹkan tẹ́mi feel pa need nìyẹn.
Thank you very much, ẹ ṣé gan. Kẹ́mi for real.
Kẹ́mi for real.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú ètò. Ẹ mú ní kí n béèrè pé ṣé new update wà ní?
Tó bá yẹ pé update ni, ẹ ṣì dúró, ẹ ṣì dúró ń gbà yẹn. Ẹ já yanjú ta tí mo dálẹ̀ yìí náà.
Ok.
Ẹ ṣe escaper. I love Allah.
Ẹ káàsán.
Ṣé escaper ti wà?
Ẹ káàsán.
Oya, hold on, I love Allah. Escaper ti dé padà. Escaper, yeah, what do you think?
Yeah.
Ẹ káàsán.
Ẹ káàsán. Yeah, ọ̀rọ̀ tí Prince sọ tó ń sìn, mo fẹ́ fi díẹ̀ àfikún sí i. Ṣé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, tá bá ní ká sọ, justice là wá. Tá bá dẹ̀ fẹ́ wá justice yẹn, ibi tó ti bẹ̀rẹ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ni pé number one, àtòrí petition, because petition yẹn dúró gẹ́gẹ́ bí ọmọ onílùú pé no, ẹ̀tọ́ wọn ni láti kọ petition pé ah, ikú ń lé mi, ẹ gbà mí sílẹ̀. Kò yé yín? So wọn ò dẹ̀ wá àwọn ọlọ́pàá fẹ́ tí wọ́n bá fẹ́ ká gba ìdájọ́ òdodo ni o. Tó bá yẹ pé wọ́n ti ṣe ẹ̀tọ́ wọn láti bẹ̀rẹ̀ wá, irú ibi tá a jókòó sí, àní dúró síbẹ̀, because àwa mọ bí ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́ wọn. Àmọ́ tó bá fẹ́ ṣe iṣẹ́ tí ò bá sẹ́ni tó mú wọn lọ́wọ́ dání, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, àmọ́ bá ṣe ń ṣe. Ẹ má gbàgbé pé wọ́n sọ pé all stations settle. Adẹ̀ ń rí ta ló settle station? Kò yé yín? Ta ló settle station? Òun ló jẹ́ ká sì wà níbi tá a wà lẹ́nu. If police want to do their job, they know what they can do. Wọ́n mọ bó ṣe fi lè operate, but gbogbo ẹ̀ ó yọ lọ́hùn àti mọ̀ pé all stations settle, number one. Two, ẹ̀tọ́ ni wípé DNA must be done. Ó jẹ́ dandan, DNA must be done. Bá wá, òun ló máa jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ìkẹta, wáì tó jẹ́ pé àwọn tó ń fight for justice lọ́ba arrest.
Ẹ tún pa tap.
Kí ni ọba, kí ni ti ọba nínú gbogbo tá à ń fà yìí? Kí ni ti ọba nínú gbogbo tá à ń fà yìí pé ókè o, afẹ́ sì sí ọmọ tó kù ń lọ bí ọ̀rọ̀ ṣe lọ, èyí tó bá kan tó bá ń ó yẹ kó bá jáde wá nìyẹn, kó wá dìbò kí ẹ. Mi ò mọ̀ nípa, mi ò mọ̀ nípa ẹ̀, mi ò mọ̀ nípa kí wọ́n bá kẹ́ mọ́ kí wọ́n arrest. Ẹ sọ èyí tó jẹ́ ti yín bẹ̀. Ìgbà tí Sam Larry wá, ẹ sọ pé ẹ mọ̀.
Network yín ò dáa, skipper. Àgbọ̀ngàn alọ́fàlà sọ̀rọ̀. Network yín ò dáa rárá. Alọ́fàlà sọ̀rọ̀. I love Allah.
Ok sir, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán bàbá mi. Nǹkan tí èmi tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé bí Wùnmí ló béèrè fún court order pé kóun fi ṣe DNA? Kí ló dé tí wọ́n wá ń fi ìwé lé kiri tó ń sá kiri tí, ah, Ọlọ́run, táwọn lọ́ọ̀yà ẹ sọ pé kò ọ̀la.
Kò mọ̀ wọn ò lè settle pé kò mọ̀ pé àwọn náà lè rí kóòtù náà, kóòtù dàgbà. Kò mọ̀ pé bàbá lè rí kóòtù ọmọ àgbà ni.
Tí lọ́ọ̀yà kan wá jáde tó sọ pé èní rèé, ọ̀la rèé, Wùnmí ò ní ṣe DNA. Kí ni nǹkan tó wà ń di DNA yẹn? Ṣé tán bá ṣe DNA yẹn, ṣé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ni àbí báwo? Torí ọ̀rọ̀ Wùnmí ò yé wa mọ́ o. A dẹ̀ ní kó jáde kó fún wa ní kí ló pa Mohbad sínú ilé, ikú wo ló pa Mohbad? Ṣé ó jẹun tán ó sùn kò jí mọ́ ni?
Àbí ńgbà tó ti ṣòde, ó wẹ̀, ó sùn, kò jí mọ́? Àbóyọ̀ ṣubú ń balùwẹ̀? Àbó forí gbá igi bẹ́ẹ̀dì? Èwo ló pa á nú ẹ̀? Kí ló pa Mohbad sínú ilé? Wùnmí, ó dẹ̀ jọ́ nítorí ọlọ́, ó dẹ̀ ro ọjọ́ kan ṣoṣo tọmọ yìí múnú ẹ̀ dùn rí. Kó o ro ọjọ́ kan ṣoṣo pé à ó tiẹ̀ múnú mi dùn gẹ́gẹ́ bí ọkọ síyàwó, tó bá tiẹ̀ kí ń ṣe ìyàwó tó tiẹ̀ jẹ́ pé gbélé pawó ni ẹ́. Ó dẹ̀ ròyìn ẹ mọ́ lára, kó o tiẹ̀ jáde kó o sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sọmọ yìí. Ó wá ń da àwọn èèyàn ríboríbo, ó wá da àwọn ajá kan síta, wọ́n kàn ń gbó bó ṣe rí, wọ́n ń gbó bó ṣe wù wọ́n. Bàbá tó lóun ti jáwọ́, ṣé mi ò sọ fún yín jọ́ kìíní àná pé bàbá tẹ ló já ó jáwọ́ yìí tẹ́ ń dunnú pé ó jáwọ́, ó jáwọ́, ọwọ́ nìkan kan ló já, kódà ó jásẹ̀ bámọ̀, ó jásẹ̀ kùn. Ṣé ẹ ti rí báyìí? Àmọ́ bàbá, ẹ má gbàgbé o. Nam, I don't know who put here.
Olúfẹ́mi, Olúfẹ́mi Diamond.
Hello, justice for Mohbad.
Can you hear me?
Hello.
Hello?
Ẹ mute àti pè é tẹ́lẹ̀ ẹ, Diamond, stop.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ bá mute náà.
Hello. Hello, justice for Mohbad.
Yeah.
Bọ́dà láti èmi wà pẹ̀lú yín 100% because mo máa ń ní àwọn message kan tẹ́lẹ̀ láti fi correct ara wa, but tí mi kì í máa ní contact ẹ tí mo fẹ́ sọ fún pé ẹ má jẹ́ ká lọ báyìí. For now, ẹ jọ̀ọ́, gbogbo wa tá a bá need justice for Mohbad, ẹ jẹ́ ká fún mi kó gbẹ. Ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ pé who pa Mohbad, òun ló sọ bẹ́ẹ̀. Tí ò bá dẹ̀ mẹ́ni tó pààyàn, kò ní lọ sórí Instagram níjọ́ tọkọ ẹ̀, níjọ́ kejì tọkọ ẹ̀ kú, kó lọ kọ́ síbẹ̀, bó tẹ̀ pé ó purọ́ fún wa pé on the 12 ló kú ni. Tí gbogbo ẹ̀rí àti nǹkan tó ìyá Mohbad jẹ́ ká mọ̀ pé on the 11 níjọ́ Monday lọ́mọ òun kú.
Ìjọ kejì, point of correction, ìjọ gangan tọkọ ẹ̀ kú, ìjọ gangan tọkọ ẹ̀ kú ló post.
Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n má try láti bring narrative wá pé ńṣe ni wọ́n poison ẹ̀, nítorí pé ìyá Mohbad ti jẹ́ kí èmi believe pé wọ́n stab Mohbad to death ni. Ibẹ̀ ni ẹ̀jẹ̀ ti yọ, lẹ̀jẹ̀ ti ń jáde wá. Àbúrò ìyá Mohbad náà fúnra wọn, wọn ò lè sọ pé wọ́n hack account àwọn nísìnyí torí fídíò làwọn ṣe. Wùnmí, Wùnmí, ṣó máa sọ pé òórí ni ẹ̀jẹ̀ yẹn, ibo lẹ̀jẹ̀ yẹn ti wá, ibo lẹ̀jẹ̀ yẹn ti wá? Téèyàn ò bá dẹ̀ kì í ṣe obìnrin, obìnrin onísun ẹ̀jẹ̀ gan, ẹ̀jẹ̀ ara ẹ̀ kò fún lẹ̀ sí gbogbo orí duvet kó máa fún sí ara ògiri tó bẹ́ẹ̀. For now, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má yẹ kí bó ṣe ká wa lára tó, ẹ jẹ́ ká tẹ̀lé ẹ kí náà máa ń pè wọ́n á ní wọ́n lo ọ̀nà míì láti lè get justice. Ọ̀nà tó dára la fẹ́ lò, but for now, Wunmi ní number one prime suspect because òun ló wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀. Nigerian police rò pé àwọn lè mess case up fún wa ni.
Ẹ Lọ́dọ̀ ní pé oúnjẹ nǹkan
Nítorí pé
Ẹ jẹ́ bá mute.
kò ń ṣe Nàìjíríà ló wà.
láti ìbẹ̀rẹ̀ Nítorí pé láti ìbẹ̀rẹ̀ ló yẹ kán ti kó gbogbo àwọn tó wà nínú ilé Mohbad lọ́jọ́ yẹn, including ìyàwó ẹ̀ fún ara ẹ̀. Kí Nigerian police má gbàgbé pé Nàìjíríà náà ni Mummy Calm Down ti kú ní Edo ní last year after tí Mohbad kú. Ẹni tó kọ́kọ́ gbé ní ọkọ ẹ̀ o. Kọ́mọ̀ àtorí pé ìyá Mohbad, ìyá Wùnmí ti jẹ́ ọlọ́pàá rí, and then this case is one of the avenue fún Nigerian police láti tún orúkọ wọn tó ti bàjẹ́ ṣe lẹ́yìn odi o, nítorí one of the worst police force tó wà ní Africa ní Nigerian police o. Wọn ò dẹ̀ lórúkọ rẹ̀ lẹ́yìn odi rárá rárá. Òyìnbó ò lórúkọ rẹ̀. Mo sure pé tíyẹn bá ti ṣiṣẹ́ Nàìjíríà rẹ̀, tó ti jẹ́ ọlọ́pàá rí, tó bá fẹ́ ṣiṣẹ́ ní Europe tàbí lamẹ́ríkà, kò ní fẹ́ kọ́ mọ̀ pé ọlọ́pàá lòun, torí wọ́n mọ̀ pé wọn ò lórúkọ rẹ̀. Wọ́n lọ case láti tún orúkọ wọn ṣe. Who stab Mohbad? Ẹni tó yẹ kán kọ́kọ́ gbé láyé yìí, òun ni Wùnmí. Ẹ má jẹ́ kí akọ́jú tu kinní kan olú ọ̀rán. Ẹ jọ, ẹ jẹ́ ká fún Wùnmí gbẹ, ká lè jẹ́ kí Wùnmí mọ̀ pé DNA is a must. Èmi ti wo paternity case kan rí ní US tí ìyá ọkọ ti béèrè fún paternity test lórí ọmọ ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ti kú, ó náà fẹ́ confirm pé ṣé ọmọ ọmọ òun lọmọ yẹn lóòótọ́. So for any lawyer tó bá rò pé torí pé òun gbowó iṣẹ́, tá bá tẹ̀ ń gbowó, ká máa fi ọpọlọ náà ṣiṣẹ́. Tó bá rò pé torí pé òun gbowó kan lòun ṣe fẹ́ rò pé òun fẹ́ yí, òun fẹ́ yí bọ̀, kán mọ̀ pé Ọlọ́run ń gbọ́ igbe tálákà, Ọlọ́run ń gbọ́ igbe mẹ̀kúnnù.
Téèyàn bá máa gba iṣẹ́, kó mọṣẹ́ tó máa gbà. Ká dẹ̀ máa rántí pé Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́san, and karma dẹ̀ real. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má yẹ kó sú wa. Wùnmí, òun ni a need the question látẹnu ẹ̀: ta ló gún Mohbad nínú ilé? DNA yẹn is a must. Ta lẹni tó ẹ̀ ń bá mu Mohbad, kẹ́nìyẹn kó lọ face. Bọ̀dá láti èmi wà pẹ̀lú yín, mo dẹ̀ support nǹkan tí ẹ sọ.
Because ẹnu ẹ̀gbọ́n àwọn tẹ́ sọ, Mohbad, Wùnmí sọ wípé òun love Mohbad. Kọ́mọ ẹni tó ẹ̀ bá mú ẹni tó ẹ̀ bá mú ẹni tó sọ pé love ó ẹ̀ lè ó lè sọ pé kó o bọ́ síta pé tí n bá tiẹ̀ lè sọ ẹni tó pa ọkọ mi, ẹ jẹ́ ń sọ ẹni tó ẹ̀ ń bá mú ẹ, ẹni yìí ni. Ẹ rí i pé òun gan ò lè sọ nǹkan kan, kò lè sọ nǹkan kan. Ogún ológun ló wà after Olúwafẹ́mi.
Tó bá love Mohbad ni, tó bá tẹ̀ ń lé pọ́n fẹ́ pa, ó lọ hand over rẹ̀ fún ọlọ́pàá for safety, kó dẹ̀ sọ pé báyìí báyìí ló pa ọkọ òun.
Káàárọ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
But òun fún ara ẹ̀, ọwọ́ ẹ̀ ò mọ́, torí òun àtọkọ ẹ̀ náà jọ wà lókè pẹ̀lú àdúrà.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
So Wùnmí àti àdúrà lẹni tí a máa béèrè ta ló pa Mohbad nínú òun àtàdúrà.
All right, ẹ ṣé gan.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
I thank God fún opportunity pé mo tẹ̀ lo TikTok láti sọ̀rọ̀ for the very first time. Reason be why I came to TikTok was that wọ́n kàn hack Facebook account mi, àwọn anti-justice. Wọ́n hack mi, wọ́n disturb mi gan. My account was suspended more than 7 to 8 times. Each time tí má ti sọ̀rọ̀ fún justice, wọ́n máa disturb mi. Mo kàn migrate wá sórí TikTok ni, and inú mi dẹ̀ dùn pé mo ní opportunity láti sọ̀rọ̀ for the very first time on TikTok. Well, èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé justice ti fojú ara ẹ̀ hàn. Ẹ jẹ́ ká sọ bí tá à ń lọ. Justice ti fojú ara ẹ̀ hàn. Wùnmí o, Darusha o, Àdúrà gbèmí o, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they are already going to jail. Àwọn tí wọ́n máa gbá bọ́ọ̀lù yẹn láàrin ara wọn báyìí tí wọ́n máa fi lọ sẹ́wọ̀n. Ọ̀rọ̀ tèmi is more of on ìyá Mohbad. Imbecility nature ìyá Mohbad yẹn, she's an imbecile, kò gbọ́n rárá. Ọlọ́run, kì í ṣe abiyamọ rárá, kì í ṣe obìnrin téèyàn lè fi yangàn. Wàláì tàláì small be lie. Each time tí má ti rántí Mohbad, tí má ti rántí nǹkan tí ìyá ẹ̀ ń ṣe fún ìyá ẹ̀ ló pa o. I won't be surprised if she's part of that concert àwọn tó ń pa gangan. I won't be surprised because right from onset, he never loved that boy. And funny enough, òun ló máa lose. Gbàtàdúrà bá lọ sẹ́wọ̀n, tí Tàrófà tẹ̀lé, òun fúnra ẹ̀ bó ló máa fi fèsì rẹ̀ sí. Ó máa commit suicide ni. I couldn't even believe she's just 12 50 years. Honestly, tó ti gbó bẹ́ẹ̀ yẹn, tó ti gbó, tó ti ṣá bẹ́ẹ̀ yẹn. Well, my prayer is that we are going to find justice no matter what. I swear to God, not until we find this justice, every one of them, they are going down. It's only Baba that has been consistently consistent, except for the small brouhaha tó sáré ṣẹlẹ̀ láàrin tí wọ́n sí, because I couldn't blame the man. Psychologically, he was unbalanced. That was why he was able to serve into their hands. And thank God, reasoning faculty gbogbo wa ṣẹ̀ sáré wá padà pé ẹ́ gbogbo àwọn tá a ti ń bú bàbá yẹn tẹ́lẹ̀, tá a ti fẹ́ máa bú bàbá yẹn, àwa rí i pé lóòótọ́ lóòótọ́, bàbá yìí is the only person who has been consistent pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ. Kò fi èpè fi bírí. Wọ́n ń pè ta ló pa Mohbad, Wùnmí ò lè sọ̀rọ̀, ẹjọ́ sùn mọ́jú. You been with him 72 hours before, 72 hours after. Ha, so possible ṣá. Ah, níjọba o, ah, níjọba. Just like a football field, kí referee àti team kan kan wá máa bá opposing team play. But we are going to get the justice, and I assure you, I'm smelling the justice in the due course. In the next few days, you will see we are going to know who killed Mohbad, because that guy's life was terminated. That guy's life was terminated. Kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀. Wọ́n pa bọ̀bọ́ yẹn, wọ́n pa bọ̀bọ́ yẹn, wọ́n pa bọ̀bọ́ yẹn.
Come up, you Mute immediately or I drop you back.
Ah, níjọba. Kí ló dé tọ̀wọ̀ lè round up gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ìjọ tó pa, ìjọ tó kú, kó round up everybody? Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti settle gbogbo ẹ̀.
Kíní kan kìnì kan kíní kan kìnì kan, wọ́n ti mọ nǹkan tó fẹ́ yìí. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà lókè tó ń wo every one of us, tó ń wo all activities tí gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe. Èmi dẹ̀ sọ nǹkan kan, ẹni tó bá ń gbàdúrà irú ìyàwó Mohbad jẹ, àwọn tó ń ṣàbí tó wà lórí Facebook, torí I no dey go there again now, àwọn tó ń wà lórí Facebook tó ń sọ pé Wunmi is the best, is the best, is the best, gbogbo nǹkan tí Mohbad go through, àwọn ọmọ wọn ọkùnrin wọn máa go through ẹ lórúkọ Jésù. Kì í ṣèpè. Submission mi ni. Ẹ káàárọ̀.
Ẹ ṣé gan.
Mo bọ́ òkú, mo ti bó kinní fún tẹ́lẹ̀.
Ẹ bó.
Mo bó káàdì fún.
Ẹ fi
Ṣé tí wàá wà bẹ́ẹ̀? Ẹ́ kí ni màá ṣe?
Mimic Tuna, please talk.
Monique.
Mimic Tuna, are you there? If you are not there, Aunty Bola, ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ ẹ unmute mic yín kẹ́ sọ̀rọ̀. Aunty Bola.
Please, I'm here. I'm here. Sorry. I'm here.
So talk.
Okay, please, I'll be speaking English. I don't know if it's allowed.
Okay, hold on then. Hold on, please. Hello.
Hello, sir. Ẹ káàsán sir.
Ẹ tètè sọ̀rọ̀, ẹ káàárọ̀.
Ẹ sà kú ìtìmọ̀ sir. Ẹ sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ ká mọ̀ mú lò bẹ́ẹ̀, ká sì gbé tọba sẹ́gbẹ̀ẹ́ kan, ká sì fèsì àti ìyá Mohbad, ká fèsì àwọn yẹn. Tá a bá fèsì Wùmí, á sọ kú tó pọ̀ mẹ́. And then mo wo prógámù kan lánàá tó sọ àwọn dà pé tí Wùmí ni wọ́n sí ìyá Mohbad. Ẹni tó bá sọ pé orí ìyá Mohbad ò ẹ mọ̀jà mọ́ bá wọn sílẹ̀. Ó mọ ikú tó pọ̀ mẹ́. Tá a bá fún gbẹ, ó máa sọ ikú tó pọ̀ mẹ́. Ó wá ń ṣe prógámù, ó wá ń sọ fún wọn pé wọ́n ṣe é. Ṣé ọpọlọ rẹ̀ dùbúlẹ̀ tí kí lorúkọ rẹ̀ tó fi sọ pé àtìkú kú ọmọ ẹ̀ lọ́nà ọ̀run? Ṣé báwọn tó ń sọ̀pọ̀ sí ẹ̀ nìyẹn? Wọ́n tún sọ pé àtìkú kú ọmọ ẹ̀, ó tún wá ń kí wọn pé wọ́n ṣe é, wọ́n kó àdúró sí wọn, wọn ò fẹ́ kọ́mọ òun lọ sí kí lorúkọ ẹ̀ lọ sí ẹ̀wọ̀n. Wọn ni bàbá rẹ̀ jòsí fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n, ó fẹ́ rán wọn lọ, ó fẹ́ rán àbúrò òun lọ ní nǹkan kan. Ó wá tún sí àwọn yẹn. Ṣé ọpọlọ wúmà yìí pé sá? Tó dámì kó mọ nǹkan tó sọ ọmọ ẹ̀, pé ṣe pé kò mọ nǹkan tó sọ ọmọ ẹ̀. Táwọn bẹ̀ ń sọ pé orí rẹ̀ ò pé, orí ẹ̀ pé ó mọ tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe, ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀. Tó bẹ́tà ká kúfẹ̀ kan fún òun àti Wùmí, ká fún wọn, ká béèrè fún tó pọ̀. Ó náà kú ti jẹ́wọ́, ó náà gún ọmọ òun pa ni. Bóyá ká kún béèrè lọ́wọ́ ìyá bàbá ìta ló gún pa. Bóyá òun tún lè jẹ́wọ́ tí Wùmí ò bá tiẹ̀ jẹ́wọ́. Ó tún pè òun náà, bóyá ó máa fẹni tó ní kán lọ gún pa. Kán yéé dààmú àwọn èèyàn wọn, kán yéé fáwọn èèyàn lẹ́dẹ̀ẹ́kì, kó kú díẹ̀ kan jẹ́wọ́. Kò jẹ́ nǹkan tẹ́mi rí sí nǹkan tó wà nílẹ̀. Wọ́n wá ń gbá wọ́ọ̀dù fún ẹ, mò ń gbá wọ́ọ̀dù, o tún kí wọn pé wọ́n ṣe é lẹ́yìn ìgbà tó ń bú ọmọ ẹ pé àtúntò túpọ̀ ọmọ ẹ lọ́nà ọ̀run. O tún wá ń kí wọn pé wọ́n ṣe, wọ́n kó àgbálẹ̀ rẹ ní police station. Ah, ọ̀rọ̀ ọ̀sẹ̀ ìwà láwùjọ ìjòkó rẹ̀ sí ẹ̀ abiyamọ kan sí ṣe eré ní ìdẹ̀rù bó tá a bá ní ká wò náà, tóun ló dẹ̀ bí ọmọ yìí, tóun ló bí ọmọ yìí, tóun ló bí Mohbad fúnra rẹ̀ gbọ̀ngàn pẹ̀lú àtakò tó ń ṣe fún ọmọ ẹ̀ tó rọ́mọ ẹ̀ ló Ṣàtakò ọmọ ẹ̀ ni. Ó ṣàtakò fún ọmọ yẹn láti má jẹ́ ọmọ yẹn ìdájọ́ òdodo. Bàbá dúró, ẹbí dúró. Àwọn ẹbí tó pè tó tí àdúrà ti sọ pé kì í ṣe bàbá òun, tó tún wá ṣe ń sọ ń sèpò fẹ́ rán ọmọ yẹn lọ sẹ́wọ̀n. Ṣé bó ti ní èsè bàbá òun? Ó ṣáà ti deny pé ọmọ bàbá yìí ò kì í ṣe bàbá òun. Bọ́sẹ̀ náà, kí lorúkọ ọmọ rẹ̀ first born náà, ìyẹn náà jáde kó support bàbá ẹ̀. Wọ́n ó dẹ̀ ń wò tán fi ń fún bàbá ẹ̀ gbẹ tí bàbá yẹn fi ń dààmú. Ẹ́ òun náà dẹ̀ lajú sílẹ̀, ó dẹ̀ ń wò tán fi ń sọ ọmọ àlè ní gbogbo ọmọ tí ìyá Mohbad bí fún bàbá yẹn. Mo fẹ́ lè sọ pé Mohbad yẹn nìkan lọmọ tó ní fún bàbá yẹn tí bàbá yẹn fi ń jẹ. Àwọn tó kù ọmọ àlè gidi ni wọ́n, bìkọ́ tó bá kí sọ ọmọ àlè, wọn ò lè lajú sílẹ̀. Irú àkọ́bí yẹn kó wá mọ̀ tiẹ̀ lè ní ọjọ́ kan kó tiẹ̀ ṣe ń ta fí ọjọ́ kan fún àbúrò rẹ̀, kó tiẹ̀ jáde ọjọ́ kan kó mọ̀ jáde mọ́, kò sí ìyẹn fún un. Ìkọ́ tí bá ṣe ń ro ọ̀rọ̀ tí ìyá Mohbad ẹnu mọ́ bí mi ni pé sábì amọ̀dé lélẹ̀, só dẹ̀ gbin, só dẹ̀ ké nígbà tó fẹ́ bímọ, só jẹ́ jẹ̀rora, ó jẹ̀rora ọmọ yìí. Gbogbo àwọn tí ò mẹ́mọ́ ẹ̀ rí, wọ́n ń bẹ ké, wọ́n ń bẹ dámọ̀ràn. Ìwọ wá ń gbàwọ́ dùn, wọ́n ń gbé ilé ẹ lọ, òun jẹ síkì, òun jẹ gbogbo ẹ̀, tó wá ń kí wọn pé wọ́n ṣe é.
Lẹ́gbàá tán látùkútùkú ọmọ ẹ lọ́lọ́run. Àkúmà yìí, ẹni tó ń sọ̀kò pa ni ò wà láàyè, ẹni tó ń sọ̀kò pa òun lọ̀rọ̀ ya Mohbad yìí. Dẹ̀kọ́ lágbára Ọlọ́run á fún wa gbà lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Yes.
Thank you. Yeah, Ìfẹ́ Àyànfẹ́ ọ̀yà.
Yes, sir. Mimic Tuna, please, is your turn.
Okay, I'm here. I'm here. Good afternoon, Brother Lati. First time on your show, though.
Thank you.
I want to just make some points out now. Is that time God we need to even cry out to the government for them to seize all Mohbad's property now. Because this Iya Mohbad that people are just calling Iya Mohbad, Iya Mohbad is trying to take a revenge on Baba Mohbad. That is why she's doing all this. Iya Mohbad is not supporting Wunmi because she likes Wunmi. Iya Mohbad is just trying to take her revenge on Baba because of what happened within their relationship in the past. So what I see in Iya Mohbad's case is that Iya Mohbad is thinking that by the time Wunmi wins this case, her share of the money, she will use it to take care of herself and the other children she gave birth to. But she doesn't know that she's wrong there. There are two families in this case that are entitled to Mohbad's property. Wunmi is one part of the family and Baba is another part of the family. That is what she doesn't understand. So if we can cry to government for them to seize all Mohbad's property, you people will see the real color of Iya Mohbad. Why she's just doing all this one is just that she's after the money. Because if she's not after the money, will she tell her second son to come and admit to a crime that he did not commit? She won't do that. But because of she's trying to take her revenge on Baba Mohbad. And that is one. In the second aspect, Wunmi, they're asking her to do DNA test for the past how many months? She has refused to do the DNA test. Me now, I'm waiting for Iyabo Ojo to come out and grant another interview that Dada will not, they will not do DNA test for Dada until when Dada can pronounce Mohbad before they can do DNA test for Dada, because that has been a different narrative they have been giving us about this DNA test of a thing for a long time. And I'm blaming Nigerian police as well. If not that Nigerian police don't know their job, by now Wunmi would have been behind bars for deceiving and misleading Nigerians. Because when she came out and told us they have killed him, who are the they? When you said they have killed him, why didn't you go to the coroner court when you went and said they have killed him? You are labeling another person. You made us feel that it was Naira Marley and Sam Larry that killed him. Who are the they? That is the question Nigerian police is supposed to be asking Wunmi. Who are the they? We don't want to, okay, we don't want to go any other route. Tell us who are the they. We want to know that that message you posted on Instagram, we want to follow that your message. Who are the they that killed him? Okay, even if I wish Wunmi even came out and told us that it was the injection they gave Mohbad though, hey, the nurse that killed him gave him the wrong injection. I'm very, very sure Nigerians would have believed her. But for her to come out and tell us they have killed him, and you know fully well that there was a nurse that came to give this young man injection in the house, I think Nigerian police will have arrested this lady for misleading us. But to me, Iya Mohbad, Mama Wunmi is not the one behind anything because she's a police officer. Which rank did she come out from? To me, a bigger force is behind Wunmi that is supporting Wunmi on this case. Is not Wunmi's mother.
Thank you.
Someone that is bigger than Wunmi's mother is supporting the case.
Good afternoon.
Thank you.
Yeah, good afternoon. Good afternoon. But you don't want to pick me up before then? Don't worry now. I'm here for you.
Kí tó já yín bọ́lẹ̀, kí tó já yín bọ́lẹ̀, kí lẹ̀ ń bá kiri? Àǹtí Bọ́lá jọ.
Ẹ káàárọ̀ o, bọ̀dá Láti, gbogbo panelists, commenters, ẹ kú iṣẹ́ o, a kú àtótónu.
Àǹtí Bọ́lá ń ṣẹlẹ̀.
Ẹ bọ̀dá Láti, ṣe mọ̀ pé mo sọ ní last coroner tí Spending sọ̀rọ̀, ṣe mọ̀ pé mo sọ fún yín pé script ní Spending kọ? Mo ní tó fi lè mention àdúrà wípé àdúrà ló ń ṣe indomie, ṣe mọ̀ pé mo sọ pé ọ̀rọ̀ ń bọ̀ lẹ́yìn lórí àdúrà? Ẹ wá dúró ọ̀rọ̀ tó yọ lórí àdúrà nísìn. Ó ní wọ́n sẹ́ pé ó ń so oúnjẹ, ó ní wọ́n ló embalm. Àtúnímọ̀ ní ìsìnbóyè náà máa sọ pé ó gbé Dàróṣà lọ ló gbé Mohbad lọ sí mọ́ṣúárì tó kọ́rùn ẹ̀ sínú pósí. Wùmí, ọ̀rọ̀ mi lọ bá ẹ láàárọ̀ yìí, tètè lọ ṣe DNA o. Then those niggas, a fẹ́ mọ̀ àwọn nigga yẹn, who kill the niggas, a fẹ́ mọ̀ wọ́n. Ìyá Mohbad, ẹ kú iṣẹ́ o, ẹ kú atótónu.
Fúnra ẹ ló ṣoṣù ká ẹ̀wọ̀n lé ọmọ ẹ̀, ó pa kán jẹ́, ó tún fẹ́ràn kejì lọ sẹ́wọ̀n. Fúnra ẹ òun ló fọwọ́ ara ẹ ṣera ẹ. Ọlọ́run má jẹ́ n fọwọ́ ara mi ṣera mi láyé mi, má jẹ́ kí n kábàámọ̀ pé mo wálé ayé. Ẹ fẹ́ jayé àwọn ọmọ yín, ẹ fẹ́ jẹ́ máyé, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Táyé á sọ̀rọ̀, Kẹ́hìndé á sọ̀rọ̀, ẹ̀ ń sọ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ kò sọ̀rọ̀ ńbẹ̀. Èèyàn ń bú ọmọ ẹ, ó ní àkúkú túkú ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ má jà fi kú yọra wa. Gbogbo wa là ń lọ ọ̀run. Ọjọ́ tó ní kálukú kàn dá máa ń gbàdúrà pé kọ́lọ́dé kọjú ọjọ́ kó jìnnà síra wọn. Kò ní ká ilé ayé ló ní kálukú ti máa jẹṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ tó róòótọ́ tó sọ, ìwọ àtọlọ́run dọlẹ lẹ́jọ́. Ìwọ tó rí tó sọ, ìwọ àtọlọ́run dọlẹ lẹ́jọ́. Bíbélì ní ẹ á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bó ti rí. Bẹ́ẹ̀ náà ni Quran náà dẹ̀ sọ pé àtayé yìí lóníkálukú ó ti gbẹ̀san gbogbo ìwà tó níkálukú bá ń wù. Mo rí i pé wọ́n ti ẹ̀rí ọkàn yín, wọ́n ti jí lọ, torí tí wọ́n bá jí lọ ní oyún gan ṣẹ́ lára obìnrin, obìnrin ò ní gbàgbé póyún ṣẹ́ lára wọn títí títí tó bá ráwọn sọ́dọ̀ lóyún lásìkò yẹn, tọmọ yẹn bá ti dàgbà, á ania tóyún yìí ò bá dẹ́ ẹ̀ ṣe báyìí o, àbí tọmọ yìí ò bá kú, ọmọ òun náà ò bá ti dàgbà tó báyìí. Ológo ọmọ, ológo ọmọ. Ah, Olúwa, má jẹ́ kí n fọwọ́ ara mi ṣera mi o, gbà mí o. Gbogbo àwọn alágbára ayé náà, alágbára ayé, ẹ lọ sìn mẹ́dọ́ o. Ọlọ́run wà lókè tó ń wo ní kálukú. Àrífà níbẹ̀ yẹn báyìí, ó ti ń lọ ọ̀sẹ̀ 4. Ọmọ ọlọ́mọ kò sínú ilé nígbà tí wọ́n pa Mohbad o, kò bá Mohbad lọ sí ṣó o. Ẹ wá fi pamọ́ síbẹ̀, ẹ dìráìvù rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Kò rí ọmọ, kò rí yàwó. Tá bá ti sẹ́ pé ó rí yàwó, ṣé nọ́mà bí yẹn ṣe ń rí yàwó ló ṣe ń rí yàwó ẹ̀? Ẹ jẹ́ ká ṣe dáadáa, torí gbogbo nǹkan tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dà lọ́la o. Ẹ̀yin náà bímọ, gbogbo alágbára yìí o. Mo lè pa èkùrọ́ lójúgun kí èèyàn rántí ọmọ òun. Atakóró wọnú àdó, kò ní lè mọ́mọ́ ẹ̀ wọ́bẹ̀ o. Ọlọ́run ní òun ò bí kinní kan, ṣùgbọ́n òun bí ẹ̀san. Ẹ̀san bọ̀. Karma is real. Whatever you sow, you shall reap. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run. A bẹ̀ yín o, ẹ tú àwọn tí ẹ dè mọ́lẹ̀, ẹ bá wa tú Arífá sílẹ̀, ẹ tú Veron sílẹ̀, ẹ jẹ́ kí ẹ Westo náà kó lè rìn bí ọmọ èèyàn ṣe ń rìn. Àbí wo láwa máa rìn tá a máa wọ ẹ̀yìn, tá a máa ṣèfòyà? Ẹ jọ̀ọ́, alágbára ayé, abẹ̀yìn. Àwa ò lágbára o, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ọlọ́run ló sì kọjá ohun gbogbo. A bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ bá wa fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ kan wípé Mohbad máa rí ìdájọ́ òdodo, yóò rí o. Ọlọ́run á wọlá gbogbo gírígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tán ti ń kí Jumat lónìí. Ọlọ́run á tún dẹ̀ wọlá àwọn màláìkà tó bọ́jọ́ òní sọ̀kalẹ̀ tán ní kó ṣí. Àwọn kan tún máa sọ̀kalẹ̀ tó bá tún ti fẹ́ dé kó di dúdú, torí tẹ́nìkan kan ò wá mọ bọ́n ṣe ń ṣe é, tẹ́nìkan kan ò mọ bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin alágbára, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ yín o, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo dúró báyẹn náà.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni. Petkej is your turn.
Greetings to everyone. I want to ask a question before I go further, and if the comment section can help to give us or provide answers to the question. Is Wunmi the power behind the frustration of this case? I need answers from comment section. Is Wunmi the power behind the frustration of this case? I love us engaging ourselves intelligently.
For past how many months, we have been calling Wumi, Wumi, Wumi. Some of the people that are in that house has been interviewed in the inquest or at the inquest. And we still had some of their audio messages. And this inquest, what they spilled out has implicated them more than we can ever think of. They were inconsistent in their statements. But still, the Nigerian police didn't see anything wrong in arresting them, detaining them. Now I ask, is Wunmi the power behind this case? The answer is no. And thank God, comment section were able to tell us no. No is the answer. Now, if you are investigating a matter like this, yes, they have been meeting all the people in the house, interrogating them, and you are not getting, yet you are not getting answers. What do you do? You start looking at other area that is connected, somehow connected to the case. And what are those areas? And some of us are saying, no, let's not mention this person. Let's not do this. Look, if we continue like this, we will not go anywhere. Now, we're having, before the deceased, before he passed on, we saw a petition that involved some persons, and he made move even before they killed him through the police, and the police could not save him. And we also had a voice note that went viral that all stations are settled, and we think that word, that statement is just a small statement. No. When investigations are going up, a proper investigation and intelligent investigations are going out, I tell you, all these people will be investigated. Let me tell you today, if you think Wunmi will speak the truth, we are lying to ourselves. The only way Wunmi can speak the truth is when you get the power behind him, in behind her. When those powers are down, then nobody could block the places where we could get the justice. You will see the truth coming out. So how do we do this?
Ogun State.
We can achieve this by not minding powers that are arresting our voices. We need to do what? We need to focus. Look, Mandela we are hearing today, he's gone and his name still stands. He passed through so many hurdles. But because he's focused, he was able to do what? To achieve his aim, his purpose. I don't know if I'm speaking to someone today. Look, if you leave any stone on, do you know that those stones you say we should leave after the justice, we can come to this? Do you know if that is the place we can get more light to who killed the Mohbad? You don't need to leave any stone unturned because we are having some strong statements. All stations are settled. Who settled the station? Who is the person that settled that station? And you say we should just leave it and focus on Wunmi. If you focus on Wunmi, Wunmi is not talking. Do you know why he's not talking?
Baba.
If Wunmi wants to talk, the power that be, sorry sir, the power that be,
Baba.
Brother tí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kó parí, màá engage wọn.
they will they will close the power that be will close all those areas that you think you can get the statement.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó parí.
But when you engage the power that be, how do you do? It's your investigation that shows you who and who is involved. Then they can call them to order and say, look, stop frustrating judge justice. Please, I don't, you see, at times I just get tired at times when we just, Mr. Lati, please, you don't need, we are not saying King killed Mohbad. No, get me right. We are not saying Sam Larry killed Mohbad. No, get me right. The thing is, we are having things that has to do with them on this case, but they were not the one that killed. An investigation might even carry it out that, oh, they were even involved. It's still possible. But for now, we are saying they were not. But because their names have been mentioned, their videos of bully, let us engage them. Then when they are engaged, they trace, oh, okay, they only bullied, they did not do this, they did not do that. Fine. Then they look elsewhere again. Where? Who again? This is how investigation move. Investigation does not just go because they kill somebody, you just go there. Yes, you hold those people. When you are not getting what you need from those people, you look other places, possible areas where this can come from. This is how investigations work, not just concentrating on the point of death. If you do that, the power that be that sponsor those people will always block every areas. But if you do your investigation and discover those power, you can nail those power. When nailing those power, then these people will speak because nobody could back them again. I rest my case.
Hello, Mr. Petkage. Good afternoon. Please, if I may ask, this Mohbad death is what? Let's start from there. Is he homicide?
It's It's homicide.
Is homicide, right? You said what?
It's homicide and it's criminal.
Okay, fine, fine.
There are two involved.
If those that are in the house 72, 48, 24 hours prior to the death of Mohbad cannot come out and tell us exactly what happened, do you
Even they are being protected. They are being protected.
Okay, do you
Mr. Lati, they are being protected. Who is protecting them?
And so the power that protect them, if you fuck up too much, the same power will hold you.
We can't say yet.
So now, how do you now think you want to get? This is what I'm telling you. Are now coming back to what I'm saying.
The power that protects Wunmi, the power that protects all the criminals, if care is not taken, the same power will hold you on.
You are now you've come to my terms, and that is why you are saying, don't call this person, don't call this person.
Because the person is not because ẹ máa gbọ́, ẹ máa gbọ́, because the person is not distorbing me by getting justice for now.
And I'm telling you that investigation, proper and intelligent investigation is not done that way.
Let the person tackle me.
You can't get justice, sir. I'm telling you, it has never happened in anywhere before, sir.
Baba, I got justice before, and I know the way I play my game.
Just let me drop this, then you just talk. It has never happened before, sir.
I can't. Excuse me, sir.
Sorry, sir. Sorry, sir.
I can I have a hold on, sir.
It has never happened before. Let me drop this.
Hold on, sir. I have a family as well.
Okay.
I have a kids. I have a children. I'm supposed to fight with my brain, not with my.
Then you need not to continue the justice. I just want to tell you the honest truth.
Huh?
You need not to continue if you think it this way.
I should not. No, you can't tell me not to continue. I will fight my justice in my own way.
No, do you know why? Do you know why, sir?
In my own way, not in your own way.
No, no. There are procedures for justice. You don't have back door to get your justice, most especially this in this manner.
So you are you are you are advising me to be fighting king so that I can get justice.
No, get me.
No, no, no.
You are not getting me right.
Balati, Balati, wait. Balati, wait. Healthcare, let me ask you this question.
No, you are not getting me right.
Aside the petition that Mohbad wrote before he died,
Yeah.
What else?
Kí ni weapon mi tẹ́ tún ní láti fi bá ọba jà?
What else? What is another evidence that we can nail the king
Thank you very much.
Me,
God bless you. God bless you.
see, look, I have just said something.
Hello, hold on, hold on. Hello,
Okay.
Láti sẹ́ Tẹni ò bá wà satisfied pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, kó lọ open platform, kó bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀.
sir. Òun náà ni mo fẹ́ sọ pé not in your own way, I will fight my own justice.
Kó bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀. Ẹ jẹ́ kó lọ bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀.
Ah, èmi ni èmi ni host.
Kó open platform, kó lọ bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀.
If you don't like the way I change my show to, you cannot, you can stop coming because that's the way I want to do my own things.
That's it. Kó lọ open platform tọ̀dọ̀ tiẹ̀.
I have a family.
Mélòó ni wọn ló fún mélòó ni wọn ló ti yọjú sí ìyàwó Arífá, ló ti yọjú sí àwọn kìnní tó kìnní kan?
Ẹ má má dá wọn lóhùn, ẹ má má dá wọn lóhùn. Gift wèrè wo ni mò ń gbà tí màá fi màá gba gift gbàgbélé ayé mi?
Mélòó ni wọn ló yọjú wọn?
Màá máa ja ìjà àwọn tó jẹ́ pé criminal ni wọ́n. Ó wà ní báwọn jà with your brain.
Kó lọ open platform. Kó lọ open platform.
Mo kọ́lé sí Nàìjíríà náà, mo kọ́lé sí Nàìjíríà. Tó bá pẹ́ tí ò lè tó ti lóhùn ò ní délé mọ́, mo lè bá bẹ̀ jẹ́. Mo sì ní property ń bẹ̀. Mi wà lè bá bẹ̀ mọ́, à ń fẹ́ tún ṣe, mi wà lè bá bẹ̀ jẹ́ tán. That's why I want to do my things. Ọ̀gá, ọba kọ́ ló pa kábíyèsí. Ọba kọ́ ló pa Mohbad.
Can I can I speak, sir?
I'm not looking for who killing Mohbad. I'm looking for who killed.
Get me, sir. I still repeat. I said no one said Oba killed. Get it well. I am saying there are procedures in getting justice. We cannot, because of some people are intimidating, and we have lot of things to be dealt with or to deal with, and we are keeping it aside because you must follow those procedures to get to where you are going to. Now, you are concentrating. It's possible. Let's not deceive ourselves. It's possible that Wunmi did not even kill that boy. It's possible. But somebody else killed that boy, but Wunmi cannot speak because if she does, she will be killed too. It's possible. Now, how do you unravel all this? It's investigation that takes you there.
Pet cage, pet cage. For you to look at it, do you think the police is on our side? Do you think they are on our side?
They are not, my sister.
They are not. Okay, fine, fine. Wait, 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 wait.
Do you know why?
I get you. I get your point, like 100%. But we've been on this case for the past 8 months, and there is nothing to show for it yet. Not even a common DNA has been done. So we need to re-strategize, get some fat down. If we drag Wumi, Wumi is ready to talk. If they can drill Wumi very well, Wumi will point out to what and who killed Mohbad. You can't just okay, Like wait, let me tell you this.
Okay, can I ask you this?
Like Yorùbá ní tígi bá ré lugi, tòkè ẹ̀ la máa kọ́kọ́ ń gbé. Ṣé you understand? So you don't expect us to start from, what is it called? From that Oba when we don't even have any strong evidence to nail Oba yet. You understand? If we said Oba is the strong bone behind Wumi, you understand? But we don't have the evidence that Oba is working for.
Don't don't misquote me.
Wait, wait.
I never say Oba is behind Wunmi.
You said someone, and you said we should look straight into the petition Mohbad wrote.
No.
Are you getting it? Oba was not.
Get me. I said look into the petition.
Wait, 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 wait. I'm repeating the same thing.
Some videos are going on bully.
I'm repeating the same thing. The bully one is in court already. According to the lawyer, even lawyer Shitu is handling the bully. You understand me? So let me continue to explain it to you. So I asked you at first, is Mohbad death homicide or what? You said homicide. So you don't expect us to leave those in the house and go after those that are not there.
Get it. I said homicide and criminal. So somebody outside can use those inside.
I understand you. I understand you, but those inside are the one that will speak for us to know those that are outside.
Good. Go ahead.
You don't expect us to just go outside and pick those that are outside without nailing those that are inside that carried out the operation. You don't expect us to do that.
Okay. I want to ask you a question because you say we need to drag Wumi. Now, my question is it, haven't you been dragging Wumi?
Okay, do you read any of the Wumi testimony from the court? There is inconsistency in Wumi report already. Do you know that?
Okay, so why did they lock her up?
This is coroner inquest, not court yet. Calm down. We just have to get this straight.
Okay, the one the one for last week that is so clear that Darosha changed his statement and said it's Adura, and Adura accepted. Why did they lock Adura?
Okay, and you see that Baba said, "Let's go to court. Even if it is my mother, let's proceed to court." So that is enough for us.
See, my sister, let's not be deceiving ourselves. At the point of confession that I did this, Adura should have been in detention first before. It's now police that will charge the matter to court, not Baba himself saying we will go to court.
And that is what I said.
Even though it's Baba say, I don't want, sorry, even though Baba say, "I don't want this case," the police will say this case is beyond you.
And that is why.
It's now between him and the state. Okay?
And that is why I said, is the police is
But the people, the people, the police did not. Do you know why?
You know why this thing messed up? Ìyẹn ló ṣe jẹ́ kí àwọn other people yẹn kán máa lo ọba láti fi bá wa jà. You know they are using the opportunity to use that ọba to fight us.
Ẹ wo, I don't want you to be calling Oba. That's why you see me engaging you. Leave Oba. Don't even call Oba, but don't say people should not talk about Oba. Don't always say that.
You know, I did not say people should not talk.
Do you know why, sir?
Don't get me wrong. Don't misquote me. I did not say people should stop talking about Oba. I said I'm here. I want to keep focus. Anybody who want to talk about Oba can go ahead and talk about Oba.
Now, what we are saying is this: anything that will help to get leaked to unravel the death of this boy, all areas are welcome. That is investigation. They will start moving from point A to point B until they get to the root.
Wait, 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 wait. I asked you a question. Is the police on our side?
Thank you. Ask me.
You said no. You said no. So if the police is not ready to work for us, let's proceed to court.
Yes.
Maybe court will be able to help. You
Abi,
So if the police is not ready to help you, why are you now still saying arrest this, arrest this? Go to court. What are you still doing? Why are you still standing?
That is exactly what they are doing. That is exactly what is happening. Baba said, "Let's go to court. Even if it is my mother that embalmed Mohbad, let's proceed to court." So we don't need to be dragging this front and back. We don't need it. The police is not on our side. So we don't still have to put them, like pin them. They go to Zone 2, Ikeja, Panti. None of them is on our side. So we
Thank you.
They use they use inquest to tie they use inquest to tie you down.
have to proceed to court and see what is going on there.
You've spent how many months now in inquest trying to see how they can frustrate everything.
They are they are going, but if you don't have Sketch,
And every blessed day they are claiming every evidence, changing narratives.
Ẹja fẹ́ lómi náà lára.
Sketch, if there is no valid evidence, they can't proceed to criminal court.
Let me go down.
There must be okay.
Basically asking us questions. Sorry, sorry to come in. You're basically asking us questions.
Ẹ hold on, ẹ hold on. One minute, 1 minute, ẹ bá mute 1 second, please. I'm coming, please.
Ṣé mọ̀ wípé àwọn tá a wà nílùú òyìnbó báyìí, ẹ ojú tá a máa fi ń wú ọ̀rọ̀ tí máa ń ṣe ṣe understand settings wa yàtọ̀ sí Nàìjíríà. So mi ìfẹ́ ká jà, ẹ jẹ́ ká change topic yẹn, ẹ jẹ́ ká change it because Petcare is part of us and ojú ìlú òyìnbó lòun fi ń wo ọ̀rọ̀ yẹn, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó tiẹ̀ ṣe, kó tiẹ̀ yẹ ká dá sọ̀rọ̀ yìí in the first place tọ́lọ́pàá àti ìjọba bá ṣiṣẹ́ wọn, ṣe understand? Even ní ìlú tó bá yẹ pé ìlú òyìnbó ni case ti ṣẹlẹ̀, àwọn agan kọ́ la máa sọ pé don't let us call over, because they will do their investigation títí débi tí petition dé.
Wọ́n á deep, wọ́n á dig, wọ́n á dig.
They will dig things that àwọn gan máa pé, "Ah, ah, how come?" So since Nigeria is not trying to grow, wọ́n fẹ́ dúró sójú kan, let them stay. Because I don't want, mi ò fẹ́ case ẹ pé a máa wá sọ̀rọ̀ sí pet care because it's part of us.
Yóò á sọ̀rọ̀ sí ìbẹ́kọ̀.
Mo dẹ̀ mọ àwọn Ẹ so ẹ ní ìfẹ́ kí dragging yẹn pé jẹ́ ká change topic yẹn. Just let them know on your platform you don't want them to talk about Oba, but other platforms wọ́n lè sọ ń pa Ọba, we can go there and go and talk, you understand? So let's just ẹ jẹ́ ká dragging yẹn dragging yẹn.
Nǹkan tí mò ń try láti sọ ni mo fẹ́ lo mo fẹ́ create Tí n bá wá lo way yẹn, tẹ́ ẹ bá gbádùn ẹ̀, ẹ̀hẹ́n, ẹ wá bú mi gbà yẹn. Èmi kan, èmi tí mo sọ bẹ́ẹ̀, mo mọ nǹkan, mo bá àwọn èèyàn sọ̀rọ̀, mo mọ nǹkan tá a jọ sọ lẹ́yìn.
Yeah, mo mọ̀ pé kẹ́ tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, you have your reason.
Ẹ ti kẹ́ ẹ get, kí ṣe gbogbo ẹnu la gbọ́dọ̀ sọ̀rọ̀ tán.
Tó bá ní káwọn má sọ̀rọ̀ àwọn tọ́lọ́run bá dé tó lóun fẹ́ sọ̀rọ̀ wọn ńkọ́?
Ẹ̀hẹ́n.
Ah, so
Báyé sọ nígbà tí Naira Marley náà nìyẹn pé ká má tiẹ̀ drag Naira Marley because ó máa stress yẹn máa ti pọ̀jù fún wa. Ẹ ṣe gọjàre.
Ẹ jẹ́ ká move on.
All right. All right.
Let's change the topic, please.
All right. Hello.
Hello, àti Snẹ́.
Yeah.
Ẹ jẹ́ ká change the topic. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tí Spendi sọ pé Wùmí ṣe, ẹ jẹ́ ká sọ. Nǹkan tí àdúrà sọ tó fi wá fẹ́ di ẹrù mọ́ rẹ̀ lórí, ẹ jẹ́ kó máa bá wa ka nǹkan tó sọ ní quest, nǹkan táwọn yọ̀ kì í ṣe é sí yẹn, so that a lè máa bring up back sí nǹkan tó jọ ń sọ. Spendi sọ pé Wùmí bá Mohbad jà fún 2 hours. Ẹni tó bá sick tó bá bá jà fún 2 hours, ó lè gba ẹ̀mí ẹ̀.
Ó ti gbẹ̀mí already.
Ṣe é gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni ẹ ká máa bring wọn back. Bí àdúrà ṣe lọ kú, nǹkan tàdúrà sọ, nǹkan tí Spendi sọ tó fi ń tàyẹ̀ mọ́ Wùmí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ yẹn sìn. Ṣé mọ̀ pé inquest mi ti fẹ́ wá ní next week ìyẹn ni ká máa sọ, ká wo ibi tí Wùmí ti fẹ́ parẹ́ ẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣe gan.
Ẹ ṣe.
Ẹ ó yá, Miss Fisayo.
Mo ṣé mo lè sọ̀rọ̀? Daddy, Mi ò mọ nǹkan tí máa yẹn lókè tó ń sọ.
Ó yá, sọ̀rọ̀.
Ṣé wọ́n school wa ni? Torí nǹkan kò yé mi. Torí torí àmọ́ No, Daddy, I understand, but the
No, it's part of us. It's part of us.
No, Miss Fisayo, just calm down and explain yourself.
thing is that no, I am, I am fine.
No.
But mi kàn sọ ni pé nǹkan tó ń sọ fún wa, àwa nǹkan tí wọ́n ń béèrè, àwa náà fẹ́ answers.
Don't talk on it. Don't talk on it.
All these things you're asking us, we want answers to as well. And bí mummy yẹn ṣe àwọn tó pè ń sìn, lánàá York Daddy bẹ̀rẹ̀ sí máa analyse everything tí wẹ́mọ̀ Wùmí, Spending, gbogbo wọn sọ. So àwọn káà náà ká bẹ̀rẹ̀ ká máa analyse because that's what we need to do. No more going back. We know you asking us questions that we want answers to as well. We're on the same page. So there's no the police, the kidney. We all know this. We want answers and we're all on the same team. So that's what I want to say.
All right. Thank you very much, Fisayo. Mom, Desola, Desola.
Thank you. No. Papi Shulo. Papi Shulo. It's your turn. Are you there?
Desola ẹ ti wà bẹ́ẹ̀.
Hello, is there? Is there?
This
Ẹ káàsán.
Hello.
Bọ́lá àti Bísọ́lá ṣẹ̀ṣẹ̀ dé ní ṣebí mo gbé wọn wọlé.
All right.
Hello. Good afternoon, everyone.
Good afternoon.
Okay, I'm Papichulo, and I'm glad that, yeah, Papichulo.
Cappuccino. Oh, Papicino. I thought you say Cappuccino.
No, can't be no, sir. Okay, so I listened to what everybody said, and the truth of the matter is this, because I'm so interested in this Mohbad case, and every time I keep coming to what do they call it, TikTok, to see people who are on live talking about this case. The truth of the matter is, whether we like it or not, there are some strong top men behind this case. And secondly, it's very obvious because they said we should make research and back to back. When you look at it, let's start from when the whole thing happened. Wumi is the prime suspect. I don't know, maybe there are people who used her to do what she did, because I keep watching the burial of Mohbad. If you go watch that video, you will see a big swollen on Wumi's head previous to the day this guy died. And who is this guy's name that said they fought for like 2 hours? That means there was a fight that happened that led to Mohbad's death. Now, coming back to it, all these things are planned job, and they are script to all this. Because if Wumi's mother, she's a policewoman, and your son-in-law, your daughter's husband, no mother would be in a position like her and won't fight for their son-in-law. If not that there's something they are fighting for or they wanted through from that guy. You are a policewoman or formerly a policewoman, and this guy wrote petition not once, not twice, And you didn't go with him, with your influence, to the police and said, "Ah, I am part of you people. My son-in-law came here. He wrote petition against some people, and you people didn't do anything." Thirdly, all these ones, everybody is just trying to like play this. Adura saying that, yeah, he's the one that embalmed Mohbad and everything. All these are well script because they knew what the game they are trying to play is. If they say is Adura, that Mohbad's father might say, "Okay, let's back out." But God working in his own mysterious way, well, they were shocked that he said, even if it's his own mother that embalmed, let's go to court. So I still come back. The number one prime suspect is Wumi. Secondly, the people who declared Mohbad dead, those people needs to be interrogated. They are not supposed to be freed even up to now. This Mohbad's case is a very simple case because the red flags or the green lights are there everywhere. You understand, sir? So I want us to, like you rightly said, if we can find another way of battling these people, because Kaso Otoro, there are powers behind this case.
Papi Chilo, sorry, sorry for cutting you off. I just want to say something before I forgot. Can you guys imagine that in the station there when Baba said that anybody that embalm him can go to, like, he don't care, right?
All right.
Can you imagine that the police, the IG told Baba that like that's not embalming the salt, that if they have put in the salt in his mouth or in his body, it would have been different. Like the fact that they placed the salt in his chest, that's not embalming. Like I don't understand that part, guys.
The IG will go to court now. Ọdún márùn-ún, 15 years is IG.
You guys, stop, let's stop saying this court thing. See, the only people that can charge these people to court is the police. And if they're not charging them to court, who else will? So the way you guys are saying, let's go to court, let's go to court, the police are the rightful people that can
The police will do the same
Who is talking?
charge.
Isn't this Flora?
If they are saying that that's not embalming the salt,
Flora, what are you doing here?
Flora, Flora, shut up your mouth, Flora.
What are you doing here?
Flora, shut up your mouth. Who invites you here? May God punish you.
Oh my God.
Hey, oh my God, who dropping?
What is she doing here?
Flora, now go sawada your kpekus. May God punish you. Do you think we are joking?
Kí ló ṣẹlẹ̀?
Who are you? If you come here again, I'll go kill your mama and your papa. May God punish you. Sawa sawa kpekus.
Who be Flora again now?
It was Flora, yeah, it was Flora.
Now Flora, then they talk just now.
Who be Flora?
From Paparano's life.
Yes.
She was from the beginning. Oh my God, Flora. I think
Is she the one?
Ah, if
she's friend.
She the one?
see, I wan come taba, I wan come taba this platform just now.
Wait, wait, wait.
Now, go you change everybody brain.
Mommy T, Mommy T, Mommy T,
Now God go punish you, Flora.
She's changed her name.
Mommy T, wait,
She's changed her name.
If you come here again,
wait.
Wait, ẹjọ́ sọ̀rọ̀ tán. Èèyàn èèyàn ń bínú.
Mommy T, wait. Is she Flora or no? Let's just calm down and get it right first. I don't think she's the one. I don't think
It's Flora.
It's her. It's Flora.
That is Flora. She
mommy, mommy, it's Flora, it's
that is Flora.
It's Flora. It's Flora.
Flora, it's that
Yeah.
All right.
useless girl.
Okay, Papi Shilo, please continue.
Èèyàn mẹ́rin sọ pé òun ni, so wọ́n mọ ẹni tó ń sọ. They know what they are talking about now. So
Papi, please continue, continue.
All right. So the thing there is this. It is a very, very simple case. Very, very simple case. But Emo, I think some politicians are in this case. Do you know why I said so? The way they are prolonging it, because when you look at Nigerian politics, they feel okay when the masses, tí wọ́n bá kígbe, tí wọ́n bá sọ̀rọ̀ one, two, three, once we prolong it, they will get tired of it, and that is what they are doing. Do you understand, sir? So I just don't want to mention people's name. It might not be she's the one that killed this guy, but she's 100% involved in this. Because well, let's go back, back, way back, way back. When Naira Marley said something, he said, he told Mohbad's father that every time this streaming and every money that this our record label pays goes to Wumi's mother and the auntie, the mother's sister. How come? If not that Mohbad was surrounded with, will I say, frenemies or enemies? Because The guy has been dying for so long, not till now. It's not until when he died. So I am so happy that everything turned against them because we are the one that did it. Because you can't tell me if I love my wife because I'm married and my wife's enemy dies today, and I go on Instagram, I won't have that mind to that energy to go and say, ah, they've killed my nigger, ah, your husband, your nigger. And even if I'm going to marry another person, he can't be like you, like you've already planned it. Coming back to another story I had, they said anytime they have quarrel, she goes to the hotel sometimes to go chill out and everything. Who does that? Who does that? So coming back to this, I just pray God gives us the wisdom to tackle these people because it's not ordinary. Because even the girl herself, Okanani, she's even into game like she's how will I put it? Her mind is very, very strong. Everything, everything, everything shows that this girl is 100% involved. Adura, the Darosha, all of them, they've settled them and they tell them, okay, this is how we are going to go about this case. Do you understand? And someone was saying if they drill these people, if really they want to get the answers to this guy's death, is to pack every one of them, even from day one, and drill them. And you will see that one or two persons will talk, especially with that Adura now that is saying that he was the one that embalmed. If the police could just take him and interrogate him and drill him
That is if police have interest. The if police doesn't have any interest on this case.
in it. Yes, there's this man that said something, Pet. He said that I can't remember what he said. He that someone said all police station has been settled or whatever, whatever. That's to tell you they are strong, staunch men behind this case. There is more to this case than what we think. So that's what I just want to contribute. That if there's a way we can, okay, find another strategy to fight these people, because that corona, when it comes to Nigeria, most of you, you are abroad. But when it comes to Nigerian courts, we know how it goes. It can spend 5 years there. Okay, they are not talking about it. Oh, yeah, everybody is silent. And that's the case closed. So this corona inquest or whatever, they're just using it as delay tactics. That's all I can say. Thank you very much.
Thank you so much. Thank you. MMM, are you there?
Hello, good afternoon, everyone. Yeah, my own point is just that all I just want to say is we should also not forget to always deliberate on this Adura and Darusha stuff that says that Darusha claims to say it was Adura that embalmed Mohbad because in according to Nigerian law, we all know that embalmment is a crime and it's something that the police should have acted on as soon as Darusha made the statement to let us know that it wasn't the one that embalmed Mohbad, that it was Adura. I think Adura should have been locked up to kind of been to go further with investigation. As long as that has not been done, I think there's like what Petkem said, there's a powerful people behind this case. It doesn't take Wunmi anything to just come out to just spill out the truth. But it's just because, not even Wunmi alone, everyone in the house, it doesn't take them anything to come out to spill out the truth. But the main fact is because there's a powerful people behind this case. And according to how Nigeria is, which everybody knows, if any of them talk, obviously thousands of them will go down, even including people that we don't even have any sort of mind towards them to say, ah, so could this person to be among the killers of Mohbad? I think people that killed Mohbad is not just one person. It's a collaborated thing that happened. So that's why nobody wants to talk, because if one person talk, thousands of people will go down. So we should not forget about this environment issue as well whenever we are deliberating or discussing on this issue, because those are the things that we need to start letting the police know that if you cannot do your job in this area, then we as a citizen, we will always remind you that this thing that you're doing is a crime and it needs to be dealt with ASAP. And then secondly, I also believe that in a situation of homicide cases, all stones are unturned. It could be that the stone that you don't even think it is the main person that did this might eventually be the person that did what is going on, that killed Mohbad. So I believe in this case, we should make sure all stone, no stone is left behind. We will continue rolling all stones until we get to the main killer of Mohbad. Because if you are setting some stones aside, trust me, it could be that that stone particularly is the main killer of Mohbad. And that's why no one wants to talk, because everybody knows if you see anything, you're going to go. And trust me, as I know again, I think probably there must have been kind of covenants between them all to spill out the truth. That's why they are coming out to give us different narrative. You could imagine there's 26 people in their house or 15 people in their house, and every one of them are saying things that are not even being collaborated. This one is saying upstairs, this one is saying downstairs, this one is saying he was shivering, this one is saying he collapsed. So many stories, and you all are in the same house. We should all know that this is just an handwriting on the wall for us. We all should know that there's something going on, there's something fishy about this thing that nobody wants to say the truth.
Something is not right.
Nobody's ready to say the truth.
Something is not right somewhere.
Nothing is not right. Not something is not right. Because how can that 25, 15 people in a house and you all are saying, "I don't know what happened," giving us different
It's very obvious.
I'm cooking jollof rice.
narrative, giving us different stories.
I'm cooking indomie.
Somebody saying, "I'm cooking jollof rice," another person is saying Indomie. So who wants to eat jollof rice? Who wants to eat Indomie? Trust me, there's so many things going on in this thing, and it's not kind of ordinary alone. There's so many powerful people involved this thing, diabolically, powerful people in the government seats, and then so many things is going on. So many things is going on. And trust me, this boy, this Liam of a boy, is going to be a light to all of this situation. Trust me. It might take a while, but trust me, the truth will unravel itself. I rest my case. Thank you.
Thank you so much. Thank you. Who is there? Mommy T, it's your turn.
Ah, thank you. Good afternoon, everybody. Sorry for the way I come in before. I didn't greet anybody. Ah, it's been a long time. I'm expecting that useless girl.
No worry, No vex you.
Ah, Ma, can you hear me?
Yeah, we can hear you.
I said no worry, I not vex you, say. Continue.
Ah,
Mommy, Mommy, I want to a home.
eh, I'm coming. What I want to say is that Later, the this thing, I don't know if the Baba can get someone.
I want juice.
Maybe I don't know the people that are around there is the people that is living beside their premises. I don't know if they are afraid because no how, no how, there must be a CCTV camera. If they can get that thing, the time Imole get home after the show and the time they took him, they said they are taking him to the hospital.
Madam, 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 how I wish we have good country.
Wallahi, if you can get all that, yes.
Na police, hold on ma, Hold on ma.
Yes, that is very important.
Na police supposed to go and ask neighbor according to their investigation. They're supposed to go behind everybody to go and investigate neighbor, ask them what do they observe on this date, time, time, by this time, stroke this time. Na police supposed to do that job. And if you do it now, police will arrest you.
Because the reason I said that, because if I said it in, it's like your daddy platform yesterday, I don't know. Because this the same thing that happened, a Nigeria guy in Italy, the boy was even lying. He said he didn't buy that girl.
But what the police do, when the boy even lying, the police said, "Okay, you are in the prison." And the police move forward. They went to the streets. They check all the CCTV cam and they got everything. The time and how the guys slaughtered the girl, pieces.
That's how it's supposed to be in a working country.
Well, They got everything they want. Now, as it last, yeah, it's this week, 3 days ago, they sentenced that boy life imprisonment. The family of the deceased was so happy because the police did a good job. They find everything. The black nylon, the time he slaughtered it, and the time he took the body of the girl and put it in the garbage. They got everything because that is what I'm worried about. Because Wunmi will not come out and tell the whole world now, this is how the incident go through in that house. Wunmi will not say it unless we get that video.
We don't We don't have that kind of system in Nigeria. We don't have that kind of system, and it will never work.
Just a little case the police in Nigeria cannot handle. It's shameful because they want to punish this man.
They can handle it because of the power behind it. They can handle it now. It's because of the power behind it. That's why it's not that they can't handle it. What happened? They can handle it. They are not trained to handle it. They are not trained to handle it. That's why.
Because people in Lekki, all houses in Lekki, most of them have it. Even my friend that lived there, I was even telling, he said if the police want to truly did something, he said most house, even the house that Imole is living, the house that be beside him, he has CCTV camera. They can get everything if the police want to help this boy.
Abi?
If they want to do this thing. And I was telling him, if you, he said people are afraid, who will help them? If they come out and bring, who will protect them? But if people, maybe people that have it, if they are not in Nigeria, if they can help this boy, because no how most of them they will have a video. The time the infection people said he's taking Imole to the hospital, he run to the neighbor and seek help. No how before the time they take him out, the people around him that Baba said he met almost 100 people. No how some of them must have video. Why are that? Why they are doing like that? Some of them will have video. No how some of them will say, ah, let me, they must, ah, wallahi, ah, this thing is because infection kpekus will not take the whole world that this is what I did to this boy. He will not say it because he's crying. He want to take a property that he did not suffer for. He want just that property that I can do anything. I can protect my son. And because you are telling Bosede 27, 29 that he cannot protect his son, that you can protect your own son. And Bosede is whining with you, clapping with you, dancing with you. I pity for Bosede. Now you are calling an Aloba family because you are afraid that Adura is going down. It's going down. Maybe very soon now, Adura will come out and said he's the one that kpai Imole. Maybe he will come out and tell the whole world that he's the one, since he claimed now that he's the one that embalmed his senior brother. How wicked, selfish. Aloba, Joseph Aloba, may God bless you. May God strengthen you. I know, sir, it's not easy. It's just only you that is seeking justice for your son because you want to know who buy my son. Joseph Aloba, Daddy, I love you. May God will strengthen you. The God you put trust in, the God you serve, He will not put you to shame. He will not disappoint you. 100 years is not forever. Very soon, by the special grace of God, Aloba, you people will get justice and the whole world will join you and celebrate.
Daddy Lati Sne, thank you, sir. Please, sir, don't give up, sir. Please. I heard that you said on the 15th. No, please, please, sir. Daddy Lati Sne, please, sir.
I'm not give up. If they allow me to do it the way I want.
Please don't give up. Just take Imole as one of your son.
Sir, please, I want to just say one thing.
Please, sir.
I want to go back to work.
Please, sir.
Please, let her finish.
I'm 24 minutes late now. Please, on we are saying police do your work. Police say I no wan do, no be by force. And we dey force them, you must do your work. They say no, no be by force. I decided to use broken now, make e enter well well. They say no be by force. I dey talk, many say I no dey make sense. Please, let until you look at the other door open for you to follow to get your justice. If you dey expect police to do this work for you, you go remain there. Why won't you make use of your other channels? Let's look at our other channel. There are a lot of channels out there that we can use and we still get result. If some set of people don't, because it's what the police have been commanded to do that they will do. You are not expecting them to do more than what they are not permitted to do. It's not possible. So look for your other channels and make use of it instead of this talk here, talk like we dey talk, we dey talk, we go come dey fight ourselves again over nothing. The very time we supposed to use dey gather ourselves, look at other options, and we dey push these options out. It's not being make use of. Abeg, I'm going to work. Make na no vex. Abeg.
All right. Pet sketch.
Thank you. Christine, please talk before Mr. Guresi, please. Are you there, ma?
Guresi.
Thank you, my sister. I've been listening to everybody. No wrong, oh, except for the foreigners that are coming to spy amongst us. But what I can say truthfully and frankly is this. Tí a ò bá ní pé ajá lọ́bọ̀ fúnra wa, a lè rọ́nà lọ pẹ̀lú ìjọba.
Ẹ fàájà kí ni máa fàájà kí ni máa bò kó lọ fà ẹ bò kó lọ fà.
Ṣẹ́rí, ọ̀nà tó yẹ ká ti gbà láti bẹ̀rẹ̀ bọ̀, nítorí pé Mr. Lọ́ba, ìyẹn bàbá Mohbad, wọ́n sọ pé Christian làwọn, títorí náà àwọn ò lè go traditional. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí, tá a bá rán Mohbad níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní sá eré.
We are on it.
Ó yẹ kán sá kàbàkàbà, kán sáré bí ẹni pé wọ́n wá da àkàrà gbígbóná sí wọn lẹ́nu, kán máa wá kà bí àjẹ́. Ọlọ́run á fún yín ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Guresi.
Thank you, ma. Thank you, ma. Mr. Guresi. Mr. Guresi, are you there? Please, it's your turn.
Well, ẹ ṣé gan.
GTB.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, but kò sí àyè. But máa ń yan nítorí pé a sì ń bá wàhálà epo fà ní Èkó wa ń bì. Ara failure ìjọba tá a ní náà ni tí wọ́n máa rí nǹkan tó yẹ kán ṣe tí wọ́n ṣe rí lórí ọ̀rọ̀ tí Mohbad latest. Yọ, hold on. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Oh, hello, hello. So as I was saying, ṣe rí gbogbo Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní bí wọ́n bá lọ lógún ọdún, ẹ má rò pé òótọ́ sùn o, àbó òótọ́ kú o. Òótọ́ ò kú o, òótọ́ kàn ń wòye ni. Òótọ́ yára ju irọ́ lọ. Ó máa fi irọ́ lẹ̀ kí irọ́ máa lọ ni. Ó yá, máa rìn lọ. Mo fẹ́ wo eré tí ajá ẹ fẹ́ sá bò tí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹṣin òótọ́ bá gbéra, eré tájá ẹ̀ ti ń sá láti bí 20 ọdún, á bá láàrin wákàtí kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe rí. Ẹ fi òpùrọ́ lẹ̀ kó máa parọ́ o. Ẹ fi ẹlẹ̀tàn lẹ̀ kó máa tanra ẹ̀. Kò ní pẹ́, kò ní jìnnà. Òótọ́ tí a believe nù ẹ̀, ó máa bá a. Kò sí nǹkan kan tó yàtọ̀ lórí nǹkan tí a ti ń ṣe láti bẹ̀rẹ̀ o. It has been very, very successful and we are moving forward. If the police like, ẹ jẹ́ kí police compromise. Tí ọlọ́pàá bá fẹ́ gbàbọ̀dé, wọ́n lè gbàbọ̀dé o. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni pé òótọ́ gan ó ti farahàn níwájú ọlọ́pàá láì sọ níwájú court. And mo give kudos fún àwọn tí wọ́n ti ń ka CTC court yẹn láti àná àbíjẹta. Ẹni tó bá gbọ́ á rí wípé ìdájọ́ ti wà àti justice ti wà ńlẹ̀ already. It is written, justice is written. Kò sí bá kò sójú méjì, torí ibi tí gbangba ti dẹkùn tí kedere ti máa bẹ̀ wò, ilé ẹ court ni. It's not police station pé ká sọ̀rọ̀ kọ́lọ́pàá sọ pé ó yá, shut up, kíní kan kíní kan. If a petition could be approved and a dẹ̀ ṣe ń lọ báyìí lọ báyìí lọ báyìí lọ báyìí lórí pé nǹkan tí petitioner lòun fẹ́, petition, any petition tí wọ́n bá approve, the petitioner has a say over whatever direction tó fẹ́ kán gbégbá. Tó bá ní mo fẹ́ kán apologize.
Ẹgbẹ́ sọ òyìnbó díẹ̀, àwọn kan ò gbọ́ Yorùbá ń bí o.
Okay. If a petition is written against someone or some people, and the petition is approved, the responsibility of the police is to call you, is to find the person you've written petition against, sit the person down and call you. We have picked, the person is in our custody. The person is within us. What next? If you insist you want to go to court, they don't have an option than to take the person to court without even asking you questions. Tó bá sọ pé yes, you want them to apologize on dailies of newspapers, they should go ahead and do it if that's your demand. If you want them to do anything, as long as that, if they don't like, or if you so much desire that, okay, take the matter to court, let us meet in court. Then the court will now investigate. The court will now hear both parties and make a ruling. But in this case, in some cases concerning Mohbad, I think the Nigerian police has not convinced me personally. They've not convinced me personally, though there are some individuals among the police structures that are being very honest and sincere. Just one, two. When you see them or when you hear from them, you will understand. But the authority that directs the affairs seems not to acknowledge or give much credence to the truth or to justice. So òun ló ń fa gbogbo eléyìí. There is no, nothing has changed. And you will have seen my disposition over the period of time. Pé look, if you like, ẹ kọ ẹ lẹ petition gbogbo wọn. Nigerian police that I know láti ilẹ̀ lórí case Mohbad yìí, they've not convinced us that they are unbiased. They've not convinced me personally that they are unbiased. So if you write to them, write to them 100 times. Write a petition against somebody 100 times. At the end of the day, they will do what they want to do. But in this case, we will not let it slide. We will never let it slide. Baba has whatever ẹjọ́ anybody bá rò, the petition was approved and the petitioner has said what he wants. Pé, okay, I want this matter charged to court. The petition has already been approved for treatment. So we àti gbọ́rọ̀ yín, nǹkan tẹ́ fẹ́ ká ṣe, nǹkan tẹ́ ẹni tẹ́ fẹ́. We have picked, we are in control of anybody indicted in your petition. So what do you want? Baba said, I want all those wọ́n sọ pé wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ní pé, those ones are not, they are not relevant. If they want any explanation or whatever, they should wait to go and say it before the judge, before a judge in the court.
Not all this hulabaloo, ká máa parọ́ fúnra wa, ká máa merry go round on nothing. Because I've heard a lot of back and forth lies. Tẹ́lẹ̀ yes, mi ò ó really ń yà mí lẹ́nu as if pé tí mi bá tiẹ̀ dé ẹnu ọ̀nà yẹn níjọ́ kan, at least mo wà lẹ́kọ̀ọ́. I know how it happens. I know how things happen. So all those lies, all those things, they are just nothing. But the thing is, ẹni tí ò tó dáyàn lóhùn ọ̀rọ̀ tó lọ ń wojú èèyàn níta gbangba, ó máa jẹ́ kàyéfì fún yàn. Òun lọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. But no matter what, no matter what, I will beg everybody, ẹ má jẹ́ ká add emotions mọ́ kínní. Ẹ jẹ́ ká wà objective, ká fi ara balẹ̀. Let's look at the matter or the issue as it is. And that is what I have always been saying. Look, I'm not saying one person is responsible for something or the other. But look, people who were at home when this guy died, please come and tell us the real narratives. Not one will say different, will say a story, the other one will tell us another story, the other one will tell. We're having like 10 different contradictory statements, 10 different contradictory witness, as in witnessing tó yàtọ̀ síra wọn that are not even in line, and you claim to be in the house or come across the guy at a point or the other. Please and please, I think they need to be scrutinized. They need to be brought before the temple of justice and tell us, reconcile all the lies they have brought, all of them have brought to the court or to wherever, and let us know the real truth. Nobody has been able to tell us what killed Mohbad, how Mohbad died. And that is what is my own concern. Who killed Mohbad? How did he die? How did he die? Tell us. They should tell us so that even when the autopsy is out, we'll be able to establish that, oh, we have been told. Oh, we know it. Oh, we said it. Oh, they have given us a clue. But in this case, all their stories are not adding up. They are not adding up, not in any way. So with all this they are saying, we will still keep pressing further. And I want to implore everyone, let us speak less in public, especially our strategies, our moves, and whatever suggestion we want to, we think can at least be a way forward. If you keep talking and you keep exposing your strategy, you will be caught in the closet. You will be caught even when you least expected. So let us keep it within ourselves. Let us tell one or two people that we know that can reach out to Baba or whoever that can make a move. We can analyze, we can address, we can speak on whatever our feelings, we can speak on opinions, we can speak on ideas, but strategies and moves should be discreet. It should be discreet. So let us be, how do I put it? Let us be secretive in whatever next plan. There are a lot of plans underway. There are a lot of things to be done. There are a lot of things that are in the closet that will bring us the justice. Ideas are needed, opinions are needed, contributions are needed for a way forward. But please let us pass it through a right channel that will help us, not the one that we let out and we throw it to the enemies for them to have a second plan. And that's what happened in the last police visit of Baba Mohbad.
Ẹ dẹ̀ bá mi share Lórí Facebook.
Of Baba Mohbad. Like when they were making noise, making on ah
Network Gures.
Ara Emmanuel, are you there? You can Talk.
Ara kọ́ o. Tí yẹn ni. Tí.
Yes, I'm there. Good evening, all panelists.
How are you?
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé.
How are you?
Ẹ kúrọ̀lẹ́, Mr. Lati
How are you?
And all the panelists. Ẹ kúṣẹ́ láti gbà yìí. Ẹ ní firú ẹ̀gbá lágbára Ọlọ́run.
Àmín.
Àwì máa sọ ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, similar thing kan ṣẹlẹ̀ ní 2016 ní Saudi Arabia. And ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, personal encounter tí mo ní ní èní ní ọ̀rọ̀ kejì tí màá sọ. I was dream about all this issue today. Ní Saudi Arabia ní 2016, bí ọ̀rọ̀ Mohbad ó ṣẹlẹ̀, I was living in Saudi Arabia then. The case is like two gang, bí àwọn boys tán máa ń wo ball.
Ẹ pa tap lọ́dọ̀ wa ni máa máa lọ ìwọ ẹ pa tap náà rájẹ máa máa bẹ yín kẹ́ fún wa ní gift náà ni.
Táwọn máa ń sọ pé bóyá
Ó yẹ fún wa ní gift.
So tó máa ń dàbí pé àwọn àwọn side kan support fans club kan.
Ẹ bá pa tap gbogbo ẹ̀ kàn quiet ni.
So àwọn fans kan support fans club kan, àwọn other one wọ́n support the other one. Bọ́n ṣe máa ń ṣe, bọ́n guys ṣe máa ń ṣe yẹn. So wọ́n wá ní argument lórí street, but it is quite unfortunate pé ní àwọn ibẹ̀ yẹn, news ò kì í gbé àwọn nǹkan kankan tó bá ṣẹlẹ̀.
Ẹ bá wa share share share, ẹ bá wa share sí 10 people should share to 10 people.
So it is not allowed.
Ẹ má bínú jàre, mo ń ṣọ́ra ajé tèmi ni.
Okay sir, okay sir. So bí wọ́n ṣe wá ń fa ọ̀rọ̀ yẹn, ìkànnú àwọn other side ó lọ nulẹ̀, ó lọ gbébọn jáde. So bó ṣe gbébọn jáde, ó kàn yìnbọn fún ìkan nínú àwọn opponent wọn ni. So bó ṣe yìnbọn fún, gbogbo nǹkan scatter. So àwọn ọbẹ̀ yẹn dẹ̀rẹ̀, immediately ni àwọn rescue kìíní ti máa respond, hospital àtọlọ́pàá, whatever. Wọ́n ṣàgbé bọ̀bọ̀ yẹn, wọ́n rescue ọ̀dọ̀ hospital. Bọ̀bọ̀ yẹn kú unfortunately. So bí bọ̀bọ̀ yẹn ṣe kú, wàhálà ṣẹlẹ̀, case bẹ̀rẹ̀ within two party. So party eléyìí tó yìnbọn fún yàn, ó jẹ́ side king family, ó jẹ́ ọmọ ọba. Ẹni tó bá gbé Saudi Arabia ní time tí mò ń sọ yìí, ó lè testify sọ̀rọ̀ yìí. This case was happening in Riyadh
Time
ní case tí mò ń sọ yìí ti ṣẹlẹ̀. That is the capital city of Saudi.
Mo ní tí mo free díẹ̀ Wọ
Ẹ mute now.
So
bóyá bíi 40 minutes or so ṣá, but lẹ́yìn ẹ̀ mi ní time ọ̀run.
So wọ́n fa case yẹn títí títí tí ó dàbí case Mohbad ni tí gbogbo ìlú dá sí. Meanwhile, the other side tó kú bọ́ ilé tó kú, family tiẹ̀, wọ́n lówó rárá rárá, wọ́n ní owó rárá rárá. Ó dàbí case Mohbad exactly. So àwọn family king wá dìde pé nǹkan tí family yẹn bá fẹ́ gbà, because in a case like that in Arab land, it is death ni. So wọ́n wá dìde, but law permit pé they can settle out of court, they can settle amicably if the both party or the both family, they agree within themselves.
Agree.
So, but the late family, the murdered family, they insist that what they want is true justice.
Dangote.
It's like this Mohbad case. So meanwhile, in that side, two affairs police ló máa ń rọ̀nù. Voice yẹn ò jáde o, Mr. Lati.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mi ò bá yín ìfẹ́ ń ta mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mi ìfẹ́ ń stop yín ni mo ti mute.
Am I audible? So ní ibẹ̀ yẹn, two police affairs ló máa ń rọ̀nù state yẹn. Number one, civil police, Àti religion police. So case tí ó bá lọ mọ́ religion, religion police ló máa handle ẹ̀. But ìgbà tí civil police tán try gbogbo effort, wọn rí case yẹn, wọn rí settle, wọn wá gbé lọ sí Islamic police. So Islamic police sọ fún wọn pé ok, ẹni tó kú yìí, nǹkan tí rules Islamic tó sọ rèé pé kán fún ẹni yẹn ní 100 camels, kán fún ní iye owó kan according to Islamic right. So àwọn family yẹn ní they don't want all those things. They offer them anything, wọ́n ní true justice làwọn máa wá. Meanwhile, gbogbo ìlú gan ti wò pé justice ò lè serve because ibi tí kinní yẹn ṣẹlẹ̀ sí.
Bàbá ẹ bá Bàbá, ẹ bá short story yẹn ká lè lọ ibi tá à ń lọ. Ah, justice ni. Ẹ ti sọ story Saudi Arabia tán. Ẹ ti get ẹ já ṣe.
Kí ni mo fẹ́ sọ ni pé wọ́n padà dá ẹjọ́ yẹn pé ọmọọba yẹn, wọ́n padà bẹ́ orí ẹ̀. Ọjọ́ tí wọ́n máa bẹ́ orí bọ́ọ̀ yẹn, olóko ò lè lóko, olódò ò lè lodò, because it is unbelievable. Ìyẹn side yẹn, wọ́n rí justice ńbẹ̀ yẹn. That give me assurance pé justice is going to be served on this case. Number two encounter I have this afternoon, mo kàn ti ibi iṣẹ́ dé, mo ní kí n sùn díẹ̀. I just have the dream. Àwọn èèyàn láwọn máa ń rí Mohbad, mi ò rí rí, and mo dẹ̀ jẹ́ type tó máa ń lálàá dáadáa, but I see a somebody which I will not mention names, very dignity. Ẹni ẹ máa ń gba ọ̀nà yẹn, traffic máa ń wà lójú ọ̀nà yẹn. Ó wá gba ọ̀nà yẹn lọ́jọ́ kan, traffic wá wà, àwọn èèyàn wá ń hélẹ̀, àwọn kankan ṣáìtẹ̀ ni pé, "Ah, ẹ̀yin people yìí ká ní nǹkan nǹkan." Ẹni yẹn ní kó ń sọ̀kalẹ̀, kó ń rìn kọjá ní inú traffic yẹn, kan wá gbé mọ́tò bá òun ní wájú. Ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, àwọn èèyàn sọ̀rọ̀ nǹkan nǹkan, ó bá wọn jà, ṣe nǹkan nǹkan. The same thing lọ́jọ́ kejì, ó ṣe bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ kẹta, àwọn èèyàn kan rise ni from all the street, wọ́n kàn lé ẹni yẹn ni. Ó kọ́kọ́ fẹ́ bá wọn fa wàhálà, ṣe nǹkan nǹkan pé àkílódé gan náà, kí ni tòun pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí? Bọ́n ṣe bẹ̀rẹ̀ tán lẹ òkò, lẹ oríṣiríṣi nǹkan, ó wá ń sá lọ, ẹ̀ẹ́dẹ̀ sá títí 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 tí tó fi bẹ́ sínú kòtò. Mo kàn lájú ni. So this give me assurance there is going to be justice. So that is my second submission. So let's keep on praying, let's keep on fighting, and surely justice is going to come by God's grace.
Thank you. T.
Thank you, Mr. Ara. Mr. Guresi, are you back?
Yes, sir.
No, jẹ́ kí tí yẹn sáré sọ̀rọ̀ nù.
Kí ti sọ̀rọ̀ àfi tó bá tún fẹ́ sọ̀rọ̀.
All right. Guresi.
I'm back. Ẹ jọ̀ọ́, fún mi 2 minutes. Mo ẹ jọ̀ọ́, two minutes.
All right. Perry, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ọ̀nà fẹ́ sọ̀rọ̀ ni? Perry.
Mo ń bọ̀, mo ń wo nǹkan tó send sí mi náà ni, mo ń bọ̀.
Ń bọ̀ náà.
Falana is still involved in Wunmi's case. Falana kàn step back ní olórí burúkú. Ajẹ́pàkọ́ bí ẹ̀ ló ṣánkú mọ́ lórí. A máa gbè lẹ́yìn ìkà. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó débẹ̀ lẹ́nìí, representative láti Falana Chambers, yes, she came with them. Ìyá Mohbad wà ń bẹ̀, Darosha wà ń bẹ̀, ẹ̀gbọ́n Darosha bábú ẹ̀ wà ń bẹ̀, Àdúrà wà. Falana wà involved pẹ̀lú case Wunmi, I'm telling you now. Ṣé ń gbọ́? So àwọn tó lọ lọ́dọ̀ Wunmi ni Wunmi, ìyá Mohbad, Darosha, Àdúrà, àbúrò Darosha, gbogbo wọn ló wà ń bẹ̀, àti lọ́ọ̀yà tó wá represent àwọn Wunmi, which is láti ọ̀dọ̀ Falana. Ṣé ń gbọ́ mi? That is not the bone of contention. Lọ́dọ̀ bàbá, bàbá lọ, ìyá Lọ́ládé lọ, then another person tẹ̀lé wọn lọ, àwọn mẹ́ta péré. Ṣé ń gbọ́ mi? Bone of contention kọ́ nìyẹn. Bone of contention gangan tí mo fẹ́ sọ fún yín lọ́sàn-án ni pé Fálànà yìí wà nù case Wùnmí. Ìgbà tí bàbá, ìgbà tó wá ń sọ̀rọ̀ lọ, ẹ máa gbọ́ nǹkan tí Dàróṣà sọ o. Dàróṣà sọ pé we have to ṣe tí nípa àwọn people yìí wọ́n pa Mohbad ni. Dàróṣà sọ fún ọlọ́pàá pé wọ́n hack page òun ni. Ó sọ pé òun kọ́ lòun kọ kinní yẹn.
Ẹ jọ, Dàróṣà ò ṣe bọ́ta láti jẹ́ pé wọ́n hack page òun. Ṣe rí pé ó wà obvious pé àwọn ọlọ́pàá àtàwọn Wùnmí gan, wọ́n mọ ẹni tó pa Mohbad, wọ́n dẹ̀ ń protect ẹni yẹn. I think it's high time we need CNN, I need gbogbo international bodies. A máa lọ ṣàlàyé fún wọn kó bá wa dá sí. They need to intervene. We need to know what killed Mohbad. Ẹ lè imagine kí Dàróṣà sọ pé wọ́n hack page òun ni, ó lóun kọ́ lòun kọ́, ó ládùúrà ló embalm. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ó lóun kọ́ lòun kọ́, àtijọ́ ìdàróṣà ò bọ́ta pé wọ́n hack page òun. Ẹ bá mi dìyẹn mú. Number two, bàbá wa ń sọ pé sẹ́ wọ́n ní bàbá ló ra pósí, wọ́n ní ọ̀rẹ́ bàbá Ìyálọ́ládé, Ìyálọ́ládé náà lọ, wọ́n ní Ìyálọ́ládé ló kọ́ ọrùn Mohbad síbẹ̀. Ẹ jọ, ṣé bàbá àti Ìyálọ́ládé wà ń bẹ̀?
Ẹ fún mi
With all what is happening now, ẹ rí i pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n pa Mohbad ni, wọ́n waste life Mohbad ni.
Ẹ fún Ẹ fún Ṣóyí gift kẹ́ power tap. Ẹ fún Ṣóyí
Àbí kan tí mo sọ yẹn yín? Kí Dàróṣà máa sọ pé bàbá ló ra pósí, Ìyá Lọ́ládé, wọ́n ní Ìyá Lọ́ládé ló kọ́ ọrùn Mohbad sínú pósí.
Ẹ fún Ṣóyí ní gift.
Ẹ jọ, ṣé Ìyá Lọ́ládé ló sin Mohbad ni? Ṣé Ìyá Lọ́ládé ló gbé òkú Mohbad sínú pósí ni?
Ó yẹ fàjà fàjà.
Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìgbà tó lórí burúkú ìyá Mohbad máa sọ̀rọ̀, asunkún rojọ́, ìyẹn bẹ̀rẹ̀ sí ní sunkún, ó ní Ìyá Lọ́ládé ló da ilé òun rú. Ẹ jọ, ṣé Ìyá Lọ́ládé wà ń bẹ̀ ìgbà tó lọ dóko níbọ̀? Ṣé Ìyá Lọ́ládé wà ń bẹ̀ ìgbà tó fi rice tán dó, tó fi ọmọ lẹ̀ fún 15 years, ọmọ díndín mẹ́ta? Blessing Ìbùkún, tí ò bá bọ́ta kó sọ nǹkan tí ó tó mọ̀ nípa ikú Mohbad, Blessing ẹ̀gbọ́n Mohbad, a máa drag ẹ, a máa drag ilé ọkọ ẹ, gbogbo family ọkọ ẹ, a máa ṣe wọ́n yàmàyàmà sórí íńtánẹ́ẹ̀tì. Ìtòwó lórí burúkú ni gbogbo yín. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Ìyá Mohbad bá ń sunkún, Ìyá Lọ́ládé ló dalé òun rú. Ẹjọ́, ṣé nǹkan tó lọ sọ ní police station nìyẹn? Ẹ bá mi tún dìyẹn mú. Bàbá wa ń sọ pé nǹkan tó bá wọn anybody wọn kó sọ. Bàbá sọ pé kí gbogbo wọn nìṣó ní court, kí gbogbo wọn nìṣó ní court, ipe kí court lọ dá ẹjọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? Bàbá wa sọ fún Wùnmí lójú lọ́ọ̀yà Fálànà pé Wùnmí, any which way, ó máa ṣe DNA. Ẹ jẹ́ kí n sọ fún ìsìn. Fálànà ń sọ fún bàbá pé Wùnmí ò ní ṣe DNA, ipe kò dẹ̀ tẹ́. Màá bèrè. Fálànà sọ, and I quote lọ́ọ̀yà tó rán lọ, ìgbà tí bàbá sọ pé gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn kò kọ òun, Wùnmí ó máa ṣe DNA, tó bá ṣe DNA, òun àmọ́ ẹni tó pa ọmọ òun. Lọ́ọ̀yà Fálànà ń sọ lójú bàbá bẹ́ẹ̀ pé Wùnmí ò ní ṣe DNA, wípé kò dẹ̀ sẹ́ni tó máa sọ fún kó ṣe DNA. Yes, màá bí àbúrò bàbá. Ṣe ń gbọ́ mi? Tó bá gba bàbá láyè kan wá sọ̀rọ̀, màá pe bàbá wọlé, màá tún ṣó yìí ṣe, bàbá fẹnu ara wọn ṣàlàyé. Bọ̀ tó bá sọ pé wọn ò ní wá sọ̀rọ̀, tó bá tún nìkan, yes, ó sọ pé láti Fálànà chambers lòun ti wá. Fálànà is still very much in Wunmi's case. Bàbá dẹ̀ ń sọ lójú ọlọ́pàá pé Wunmi ó máa ṣe DNA, kọ́kọ́ gbogbo àwọn lọ sí court. Lọ́ọ̀yà Fálànà ló dá Wunmi tẹ̀kọ́ ló sọ̀rọ̀. Lọ́ọ̀yà Fálànà sọ fún bàbá pé Wunmi ò ní ṣe DNA kankan, pé kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún kó ṣe. Ṣe rí reason tó fi ta fi lọ gba SAN tí gbogbo yín sọ pé àṣejúrò de bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló dé tá a gba SAN? Ṣé ẹ jẹ́ kí n clear, kò ń ṣe SAN ló tẹ̀lé bàbá lọ o. Ṣe máa ń pé Òdùmọ̀sù ti wà lórí case yẹn tẹ́lẹ̀, so Òdùmọ̀sù ló lọ. Bàbá máa sort yẹn out nsìn, because right now we need a SAN like Falana.
Gùrẹ́sì, iṣẹ́ ti padà dé torí àmì nípẹ́ máa lọ. Mo fẹ́ lọ bí iṣẹ́ jàre. Gùrẹ́sì, ah, mo ń lọ wọṣẹ́. Wẹ́dà ò ní ń wọ́ọ̀mù bíi wèrè, ó gbóná bíi ó ń kú lálálálá.
Lọ́ọ̀yà Fálànà intimidate bàbá. Ṣé òun lọ béèrè question lọ́wọ́ ẹ̀ ni?
Gùrẹ́sì, kí lẹ wí?
Ṣé ẹ lọ síbi iṣẹ́ ni?
So tẹ́ bá lọ bí iṣẹ́ àlè kan nǹkan tá a fẹ́ kà lé nínú yẹn.
Tó ti wà lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ wà lọ́wọ́ mi bí báyìí.
Àbí mo lè ṣe ẹ lè máa ṣe ṣó lọ kí n máa ṣiṣẹ́ mi nà. Mi ṣe ń ṣiṣẹ́ nu mọ́tò ni.
Ọ̀rọ̀ ẹ jẹ́ n transfer ẹ̀ sórí ọ̀dọ́ fún mi.
Ẹ power tap, ẹ power tap.
Tí kíní ni o, inquest tó kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́ tí wọ́n béèrè question and answer ní ọwọ́ wọn, tí ìyá Mohbad wà ń bẹ̀, tí bàbá Mohbad wà ń bẹ̀, tí Wunmi wà ń bẹ̀.
Tó ti ready kì í ṣe pé mo.
Ẹ ó sì rẹ́dẹ̀ jẹ́ ṣẹ́ sórí fóònù mi kejì ń bọ̀.
Gurex, are you back?
Ẹ ṣé jàre.
Ṣe rí.
Ọ̀yá ẹ Perry, mute, jẹ́ kí Perry sáré kí Gòrẹ́sì sáré round up.
Voice ẹ play kò sí nǹkan kan tí ó wrong ńbẹ̀ o, but the way bá ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, òun ló máa ń mú ìjayà wá. Kò sí lọ́ọ̀yà tó máa sọ pé ó máa ṣe nǹkan tó máa gbọ́ tó máa ní kí client òun pé ó máa oblige. Ẹ jọ, bó ló ti fẹ́ rówó? Ṣẹ́ni kò sí lọ́ọ̀yà tó wà 100% sincere. Kò sí allegiance fún lọ́ọ̀yà. Owó ọwọ́ client náà ta sí. Lọ́ọ̀yà tó ń defend ẹnìkan lénìí, ẹni tó ń bá fà á lọ́la lè gbé case mi wá kó yí padà kó lóun máa defend ẹ̀. Ẹ má expect lọ́ọ̀yà Wùmí nígbà tó sọ pé ó máa ṣe DNA kó gbà pé òun máa ṣe. Ẹjọ́ tó bá lóun gbà pé òun máa ṣe, owó tó fẹ́ gbà, ibo ló ti máa rí? Which is pé kò sí case mọ́ nìyẹn. And lawyer will not make money if there is no case. Wọ́n máa mọ̀ mọ̀, lawyer kan máa mọ̀ mọ̀ bá client build the case ni. So gbogbo yẹn, they are just legal gimmick. They are legal gimmicks that lawyers will use. Even Baba, thank God you know of Adedoyin case. Lawyer Adedoyin, despite pé wọ́n ti débi tí wọ́n ti fẹ́ give verdict, he was telling his own people pé ẹ má worry sẹ́, bọ̀bọ́ yìí wọ́n máa filẹ̀, ó máa jáde freely, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. So many cases like that, bí lawyer ṣe máa ń ṣe òun ló ṣe ṣe yẹn. That's not to say he's not the judge, and they've not even presented the case before a judge pé, okay, what are the reasons why you must do the DNA and what are your own reasons why DNA should not be done? He has not given us any counter excuse or any excuse or a counter opinion. Wọn ti present ẹ for him saying, ah, kò lè ṣe DNA, ó ń polówó ọjà níwájú customer ẹ̀ ní ẹ filẹ̀ jẹ́ kó wó ẹ̀ pọ̀. I like lawyers making money from àwọn aláìgbọràn. I like them, I like them, because if you cannot let go of a matter, ó dàbí armed robber tí wọ́n ká níbi, he was caught at the gun point. He will still go and hire lawyer. Lawyer á sì máa sọ fún pé má worry sẹ́, you will not go scot free. I have a defence for you. I kan béèrè, he will ask one or two questions from that suspected robber, as in a captured armed robber, pé ah, báyìí ni, má worry, we will stand on that. Did they take your pictures? No, they did not take my pictures. So did they do this? Yes. When they pick you, did they take you directly to the station? No, they took me first to whatever, whatever. Okay, don't worry. Mo ti rí nǹkan tí màá fi nail wọn. Despite in himself, ó mọ̀ pé ẹni yẹn armed robber ni, ó jalè. There are some lawyers that are very good at that. Tó jẹ́ cases tó ń wá nìyẹn, cases armed robber tó ń mú. Ah, with all the atrocities, kí lórúkọ kidnapper yìí ṣe? Evans.
Evans, Evans.
Evans. He had his lawyer. His lawyers were assuring the family, well, don't worry, don't worry, don't worry, he will be free. He will be free. He will be free. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Wọ́n dájọ́ ọkú fún ni. Reverend King, we are in Nigeria today. He had his lawyers to the point of appeal, final appeal. At the end of the day, kí ló gbẹ̀yìn ẹ̀? Lawyers will never succumb to you pé what the prayer of your opponent will be, okay, àti gbọ́, we will oblige. No lawyer will ever say that. They will say, don't worry. Àbí lawyer, àwọn lawyers kan wà tèmi mọ̀ o, that are good lawyers and will give you good advice. That look, if we go on this matter, I have a lawyer like that, a lawyer friend. He will tell you, this case, if you go and if you forge ahead, you will lose it because of this, because of this, because of this. Have you been able to do this? No. Have you done this? No. Ah, look, it's better you reconcile with that person. If it's a matter of money, you will lose it. If it's a matter of whatever, anything that is between you, you will lose it. Because òun ti gbọ́, he will advise you rightly. But there are a lot of lawyers that are after money, owó ni wọ́n ń wá. They will not want to weigh the merit and demerit of your case. All they would want to do is Oh, they want money. They will give you what will nǹkan tó máa fún ẹ, what will give you confidence is what they are going to bring to you. Ah, má worry, we will not do the DNA. Nobody on earth. Ah, the lawyer was making a very flabbergasting statement. Nobody, nobody, nobody. Is nobody include the judge o? Is nobody include everybody that is on earth that may want to sit over that matter or might have interest in that matter? That's to tell you that such a lawyer is just a noise maker. Such a lawyer is just a noise maker. A good lawyer will just keep quiet. A good lawyer will just, ó máa dákẹ́ ni. You will not say, ah, you will not do the court kọ́ la ti ń sọ yìí now. And we are not arguing on the we are not talking of a street argument, and we are not having a beer parlour argument or discussion.
Ẹni tá a gbé wọ Ọlámídé, can you mute?
We are not having a beer parlour discussion. So ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn lẹ̀, ká má tiẹ̀ dá sí, ká má dá sí. So with what is on ground, let us be objective, let us be positive. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò lè gbà. And I thank you. If Perry or whoever can read the CTC, you will see that probably they don't have the record of what the court has written down. If they had the knowledge of it, and if that same lawyer has knowledge of it, what they will be saying at the station will have been a different thing, not another lie, not another lies as usual. So if by the time we read through the CTC and whatever, we'll get to know what has happened. And let me say this: mo gbọ́ nǹkan kan láàárọ̀ yìí. My voice or my noise is going to Sele. I've been avoiding him. Anybody that knows him should please pass my warning to him. I've been avoiding him and I've done everything not to come for him or to say anything against him. Please and please, tí Sẹ̀lẹ̀ ò bá fẹ́ sorí burúkú, kó má mú ọ̀rọ̀ mi sẹ́nu o. Òun he and Lenchi, he said the same. Lenchi, please, if you can hear me, hear me loud. Anywhere anybody try to drag you, I always defend you, and I never expected you to just be so, how do I put it, to just be so as in ọ̀rọ̀ tó wà lẹ́nu, if I should use it, ó máa dàbí èbú bẹ́ẹ̀. You are a friend and a brother, mi ò ní bá wọn bú ẹ, but I can say I would not want you to act or to be so cheap as some people think you are. Try to be a man. Whatever any voice note anybody bá send here, feel free to play it on your platform, saying baba sọ pé kinní kan. Look, Sele, I warn you and I am warning you and I will keep warning you. Look, no, I have more strength than you and I have more vibes than you. I have more arrows and bullets than you. But I will never use it for you because you are a younger boy to me. I have it more than you. Tó bá jẹ́ ọ̀rọ̀ ni, o ò lè sọ kọ́tà ọ̀rọ̀ tí n bá sọ. Tó bá jẹ́ èbú àti èpè ni, ask me from those that know me. I am a manufacturer of all this. But I have been very simple, be nice and be decent. Just because pé mo rí pé in this justice for Mohbad, like 85 to 90% of people involved are people that on a good day wọn lè cross path mi. Wọn lè cross path mi. Tí wọn lè rí mi níta kí wọ́n máa bá mi drag àbí kí wọ́n máa bá mi sọ̀rọ̀. But Sẹ̀lẹ̀, please and please, má fi rọ́bà mi lò. If you have anything against me, feel free to do it in public. Bàbá sọ pé kinní kan sọ pé I challenge you, I challenge you, and it's either you play that voice note or voice record or kò apologize.
Tó bá fẹ́ ṣe orí burúkú. Sẹ̀lẹ̀, mo tuntun sọ, tó bá fẹ́ ṣe orí burúkú, is either you play it or you keep quiet. No, bí jẹ́ ṣe lọ keep quiet, you have to apologize to me. Help me warn Sẹ̀lẹ̀, anybody that okay, bá mi pè wá, I need to engage him. I need to engage him. I need to engage him on a neutral platform that I will not be brought down and I will not be brought down. Probably I will be able to speak senses into his dull brain. I will be able to tell him what he has been doing that are wrong. Ṣó ya wèrè ni? Tájá bá ń sínwín, ó máa ń mojú olówó. Tí wèrè bá ń já, tó bá ń bugi jẹ, kò ń jẹ block o. Everybody, every madman ó ní limit o. Please let your limit be away from me. Mi ò sí lára àwọn tó lè drag o. And that is why I have been very, very careful, very, very careful not to create a vacuum or a loophole for anybody whatsoever láti drag me. I don't fight small battles. I fight big battles. I fight with lions. I fight with mighty men like King Kong. I fight with giants, not ants like you. Not ants like you, Sele. Please and please, o ti ṣe kọjá yìí for mentioning my name. And me ní dákẹ́ o. I want you to come out of your shell. Ṣé o mọ̀ pé mi ò mójú ẹ, mi ò morúkọ ẹ? My name is Olurin Azeez. Lọ wádìí ẹ̀ wò. Olurin Azeez. If you want my date of birth, I will give you. If you want anything, any information about me, or you want me to meet you anywhere, I am presently in Ikeja.
Mr. Guresi.
Please tell Sele nílé ayé ẹ̀ tó bá ń gbé mi sẹ́nu, ikú máa ṣán pa.
Mr. Mr. Guresi. Mr.
Bínú sà.
I am saying it.
Guresi.
Ó ti ń ṣe tipẹ́ fáwọn ẹlòmíì o, but let my own be exception.
Ẹ má bínú sà. Ẹ má bínú, ẹ má bínú, Mr. Guresi, ẹ jọ̀ọ́.
Mr.
Let my own
Guresi.
Ẹ má bínú sà.
be exception. If you want my phone number, I will give you. Call me, put a call through to me.
Mr. Guresi.
Ẹ má bínú sà, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, he was saying it on a platform. Ẹ pé òun send audio kan sí Lẹ́ǹtì kò gbọ́. Ẹ bàbá sọ pé mi ni mò ń obstruct movement òun àbí kinní kan. I don't know. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ọkẹ́ ẹ pè wá. I am waiting for him. I need to speak senses to him. Tó bá jẹ́ ká ríra lójúkojú, màá fún ẹ ládírẹ́sì mi. I'm presently in Ìkẹjà. I'm presently in Ìkẹjà. Tó bá nídìí mi, pè mí, màá wá bá ẹ.
Mr. Mr.
Èmi ò kì í jà lẹ́yìn odi o, máa ń jà lójú agbo ni.
Guresi. Mr. Guresi. Ẹ mọ̀ wípé ẹni títí ẹ ti bàjẹ́ ni, ẹ má yẹ kó koná mọ́ anybody.
Máa
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ kó má tiẹ̀ gbé tèmi sẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jọ ń ṣe, tó bá ń jọ ń ṣèranù pẹ̀lú àwọn tó lè máa fi gba table tennis.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Please, I am very distinctive. Èmi yàtọ̀, tèmi yàtọ̀. I am not, mi ò bá sí category in every ramification of life. Mi ò ń ṣẹgbẹ́ o. Every ramification of life, mi ò ń ṣẹgbẹ́ o. Mi ò kì í ṣe ẹgbẹ́, mi ò bá sí ń ṣàwáwù o. Àwọn assist tó lè máa leak, ó máa leak o, kó máa lọ leak wọn o. I don't want anybody to be my boy or my whatever. Kó máa lọ ṣe tiẹ̀.
Ọmọ sẹ́sẹ̀ mute.
I think for now I'll rest my case on justice of Mohbad. I stand. Justice, we are going to get it and we get it successfully.
Guresi, I want to ask a question. Ṣé Lenshin drag in?
No. Ó lóun send the voice mail kan sí Lẹ́ǹtì. Lẹ́ǹtì náà ni ó ga o, ó ga o, bóyá láfítà tí yẹn náà ń gbọ́. But at least I still have my reservation for Lẹ́ǹtì. He's a good man to me. In some way, he has reached out to one or two persons tí mo mọ̀, but it's the way he has handled it. Ó ní some imperfection, no, but at least his move has been very encouraging to me o. I might be wrong o, but at least Sele has been, kí ni mo lè pè é? Sele dàbí òróró inú ẹran wa ni. He has been a bitter pill for us in justice for Mohbad. He has never done anything positive or anything contributory Sí justice for Mohbad, àfi kó máa ṣépè fún yàn, kó máa ba tèèyàn jẹ́. Cannot anybody lè sọ fún mi when Sele will come out when things are right? Àfi tí wọ́n bá di pé ẹnìkan ń bẹ́ ẹnìkan jà, that is when you see him.
Bàbá, ẹ má dárúkọ àwọn, ẹ má dárúkọ wọn. Ẹ ti get.
Mr. Guresi, Let's forget it.
Sá kí lẹ sọ, sá?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé wọn.
Ẹ má dárúkọ ẹ má dárúkọ àwọn èèyàn bí.
Ẹ jẹ́ ká gbàgbé wọn. Ẹni tí ò wà relevant tó fẹ́ wà relevant dídán dídán ni. So ẹ fi wọ́n sílẹ̀.
Ó kó tiẹ̀ má ya kó má ẹ wo, ó ti ń ṣe oríṣiríṣi orí burúkú yẹn ti pẹ́.
Ayọ̀fẹ́, can you mute, please?
Ó yẹ ká sọ fún pé kó gbé ọwọ́ ẹ̀ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ wà. Ó yẹ ká sọ fún, ó yẹ ká sọ fún. Mi ò mi ò
Ẹ ṣáà ẹ calm down, Guresi. Ọlọ́run ní dá yín Ọlọ́run ò ní dá yín lẹ́bi.
Ó, mi ò no òun ò lè mú mi bínú. Mo kàn ní láti ránṣẹ́ sí ni. No, mi ò bá fa nǹkan kan.
Ọlọ́run.
Ọlọ́run, ó kéré láti no, ó kéré gan láti bá fa anything. Ah, ọ ṣé ó lè fi information ẹ lẹ́ni?
All right.
Ṣé ó lè forúkọ ẹ lẹ́ẹ̀, kó fi nọ́mbà ẹ lẹ́ẹ̀, kó fa àdírẹ́sì ẹ lẹ́ni? Màá fún ní gbogbo details mi.
All right.
Anybody tó bá fẹ́ wá, tó bá fẹ́ wá, kọ́ wá bá mi.
Justice for Mohbad. Let's move on, please.
So ìyá mi, ṣé o fẹ́ ka CTC wa ni?
Bẹ́ẹ̀ ni o, tí kíní mo kọ́ fẹ́ kà, Wùnmí Alọ́ba.
Bẹ̀sí ní ẹ gbọ́dọ̀ á take ẹ ní how many minutes?
Ah, ẹ wo, kò lè kà tán lé ní o.
Ó pọ̀ o.
It's a four hundred
Minute àbá wá
No, no, tí Wùnmí la máa kà lẹ́nìí, á kà sí bàbá lọ́la, a máa ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
page four hundred page document. 400 page document ní gbogbo ẹ̀.
Tí Wùmí yẹn.
Ẹ jẹ́ kí wọ́n máa gbọ́ nǹkan tí wọ́n sọ ní court so that wọ́n á lè máa fi yẹn mọ̀ pé ah, àṣà ti ṣe ra wa.
Ó yá, kó wọn tó ṣẹlẹ̀.
Ká tọ́kọ̀ wọlé lọ.
Yeah.
Ọlá.
Jẹ́ kí ọmọ success sọ̀rọ̀ náà kó wá kà á.
Okay.
Kó wá.
No, not Ọmọ first. Sister Diola, are you there?
Hold on, hold on, please, hold on, please. Jọ, má bínú jọ. Ọmọ success, ṣé o ní nǹkan tó fẹ́ sáré contribute?
Sir? Ẹ jẹ́ kó kà nǹkan tọ́ka. Mo kàn fẹ́ bẹ̀ Grace ni pé ká má bínú. Anybody táwọn people yẹn bá ti ṣe anything fún kẹ́kẹ́ overlook, ẹ̀ka máa bá justice lọ. Tá a bá nípa tún padà sórí ọ̀rọ̀ yẹn, distraction ni.
All right. Chelsea man.
Yeah, Olori Ebi, sorry. I've got a couple of questions for Grexy. I don't know if it's possible.
Quick one, please.
Grexy, can you hear me?
Sir?
Yes.
Grexy, I've got a couple of questions. Mi mọ̀ bóyá in mind.
Okay, I'm all yours, sir.
Okay. Mo mọ̀ pé ẹnìkan mú suggestion kan wá pé platform bàbá, pé bàbá ní like 52K followers lórí TikTok. Wọ́n lè máa fi update wa. Check So possible.
Yes. The suggestion, the suggestion has been thrown to Baba and we are working on it. But problem tó wà níbẹ̀ ni pé ṣé àwọn pé Baba might not be able to type constantly. We need someone who can handle that platform, someone who is sincere, who is truthful. Àyà bàbá ń já because there was a time he had a PA and that PA was a mole, and on the other hand, he was stealing from Baba. People sending him to Baba, he was diverting the money given to him by these people to his own personal account. So ó jẹ́ kí bàbá yẹn wà very lockstar.
Ó yẹ power tap, ẹ ní láti power tap tẹ bá fẹ́ ká ka kínní.
Okay, because platform Paparano sọ pé àwọn máa
So nǹkan tó ṣẹlẹ̀ yẹn, but if Baba if Baba can see someone who is sincere, honest, who is sincere, honest and at least very down to earth láti bá handle ẹ̀.
Ẹ ní láti bá fẹ́ ká ka kínní, ẹ ní láti power tap. Perry, ó ní láti máa sọ fún ọkọ power tap. Wo over four hours láti wà níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Over over 2 hours láti wà níbí báyìí.
Oh, okay. Thank you, sir.
Like ò tí wọ fifty thousand.
Thank you, Grexy.
But at least the move the move is on.
I appreciate. Thank you. That's all from me.
He will do just that. I think that is the best way to reach out to people. Only be Baba need like we have 52,000 followers.
Yes. Okay, thank you, Greg. That's it from now. Thank you.
All right. Yes, sir.
That's it for now.
Thank you, sir.
Ẹ lórí vegetable ní yes.
Ẹ jọ̀ọ́ sẹ́jẹ́ sáré bèè lọ́wọ́ wọn kọ́ lọ́wọ́ wọn, Mr. Lati, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi, ẹ má bínú, mo fẹ́ bá Mr. Guresi sọ̀rọ̀ lórí àdé àkọ́ tó ń sọ yẹn. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ bá wọn sọ̀rọ̀ àbò fẹ́ bẹ̀rẹ̀ question.
Ẹ má bínú sá. Ẹ̀hẹ́, Mr. Guresi, ẹ jọ̀ọ́, lórí nǹkan tí chessman yẹn sọ tó sọ ń sìn, ẹ jọ̀ọ́, ó wà very very important. Ẹ jọ̀ọ́, yẹn ló máa better for everybody. Tó bá fẹ́ update, kó lọ sórí page bàbá, kó lọ screenshot update níbẹ̀, kó máa fi ṣe kinní ní life ẹ̀, ṣe understand? So ó máa wà okay for everybody, gbogbo àwọn tó host live. Then ẹ tó bá máa ṣe PRO yẹn, ṣe ń gbọ́? Ẹ tó bá máa ṣe, kò ní jẹ́ pé bàbá ló máa type kẹ́ni yẹn kó sọ bóyá ẹni yẹn ṣe máa ṣe, sọ yẹn máa send ẹ̀ sí bàbá, bàbá ló máa wá, bàbá èèyàn tó wà lọ́dọ̀ bàbá ló máa post ẹ̀ sórí page bàbá.
Ṣe understand? Kí bàbá má gbé láì fún wọn lórí anybody, bóyá tó bá máa ṣe àkẹ́ẹ̀ka pay fún ká kó wẹ́ pé ó fẹ́ gbowó oṣù ni, a máa dáwọ́ yẹn fún. Ẹjọ́ ẹjọ́ tó yẹ gangan ní kókó. Ṣé nǹkan tí mo sọ yẹ yín sẹ́jọ́, Mr. Guresi tẹ́lá yín bá yẹ ẹjọ́ jẹ́ kí n mọ̀ sá.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ jọ.
Ó yé mi, we work on it, kò sí wàhálà.
Oya Perry. Perry.
Yes, I'm here.
Perry.
Yes, I'm here. All right. Good morning, good afternoon, good evening.
Perry, my sister. Perry.
Yes, ma'am.
Sis. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ sìn?
Yes, ma'am.
Nǹkan tí mo sọ mi ìbọn mi fẹ́ sọ Yorùbá yẹn, nǹkan tí mo tọ́ láti sọ ni Mr.
Wọ́n ti gbọ́ náà.
Lati, ẹjọ́ ẹ má bí ẹ kí n sọ kí mi sọ báyìí pé kò mi kò true ní mind mi, ẹjọ́.
Okay, à ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́, Perry? Nǹkan tí mo tọ́ láti sọ ni pé èèyàn tó bá máa post kínní yẹn, kó sọ bí ẹni yẹn ṣe máa type ẹ̀, gbọ́n kan information, kó sọ fún ẹni yẹn kẹ́ni yẹn type ẹ̀, kó forward ẹ̀ sí bàbá, kó wá post ẹ̀ sórí page bàbá.
Kò dìgbà tẹ bá sọ gbogbo ẹ̀ lọ́nline, wọ́n stream láti ní ẹni wọ́n ti sọ fẹ́yàn kan, wọ́n stream. Kò dìgbà tẹ bá sọ gbogbo nǹkan online. Àti change àwọn èmi ti change pattern tèmi fi fẹ́ máa ṣe show. That is why lèmi ṣe sọ fún yín pé mi ò fẹ́ sọ̀rọ̀ ọba mọ́. I have a reason and I want Ìyẹnu mo sọ fẹ́ pé má o ti sọ lẹ́ẹ̀kan, má jẹ́ má tún tẹnumọ́ débi pé information ló bring out, wọ́n dẹ̀ ti gbọ́.
Èmi ò sọ̀rọ̀ ọba kankan bíbá yìí o.
Kò dìgbà tó bá tẹnumọ́ débi pé àwọn other side wọ́n á tún mú yẹn dání.
Okay, anyways, Omo Aloba, this is what you should do. Please, ṣebí you are, sorry, maybe you should DM me on Gurexi. Okay, please do that. You can talk to Gurexi. All right, thank you. So good afternoon, good morning, good afternoon, good evening, anywhere you're screaming from. Okay, yeah, I read. Firstly, I will have to start from Wunmi Aloba. Okay, examination by Mr. T. E. Olawanle. Olawanle. Question: Can you tell this honorable court your name, address, and what you are doing for a living? Answer: I am Aloba Cynthia Omowumi. I stay at Royal Pine Estate, Orchard. I am a graduate from Tao Sholari University of Education. Am I audible, please? Can you guys hear me?
Yes.
If yes, please on the comment section.
Yes.
All right, thank you. So, second question. Do you recall that